Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fẹ̀fẹ̀ díẹ̀ dárayá. Mo miss àwọn kan o lórí íńtánẹ́ẹ̀tì. Please, I miss them o. Ẹ̀yin tó bá bá mi ráwọn people yẹn, jọ̀ọ́, ẹ contact mi. I miss some people very dearly, very very dearly on this internet. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, àwọn tí wọ́n ń bú wa nígbà campaign 2023, ẹ jọ̀ọ́, mo miss wọn o. Tá a bá ń jà bí ká kúkọ́ o. Gbogbo àwọn tí wọ́n ń bú wa nígbà campaign ní 2023, I miss you guys o. Where una dey o? Make una show face. Àbí kí ló dé? Ṣé wọn rówó ra data ni? Gbogbo àwọn tó ń bú wa ní campaign 2027 àbí 2023 tó máa wá sí péjì mi, ẹlẹ́nu jábàjábà, ẹlẹ́nu jóbójóbó, I miss you guys. Where una dey? Ṣé sápá ti mú yín ni? First to do no dey pay ni o. Ògún gbọ́. Ah, first to do kò kí ń pay. Gbogbo lẹ́wà ìjọba bíbí ẹnu arúgbó. Ṣé sápá ti mú yín ni? Abẹ́ ìrówó ra data? Àbí pìtìpìtì ayé ti bá yín? Ó máa ṣe o, tí yín padà bá yín, tí yín bá yín o. Gbogbo ẹ̀dá máa ń bú wa ń gbà yẹn, ẹ lọ kóra yín síwájú. Sunday Igboho fẹnu wúgẹ́ẹ̀tì yẹn kan, olè náà ní kókó lè kóńkó. Ṣé kókó ti padà kó pìtìpìtì ayé sínú ayé yín ni? Ẹ wá rẹ́ni bá yín dárò. Where una dey? Una show una face now. Tí yín padà bá yín lójú páálí. T-Pain, bàbá Tinubu, continue jàre, continue máa jayé orí ẹ lọ bàbá. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n, kẹ́ni tó gbọ́n kó lè bá máa rẹ́ni tú jẹ bí iṣu. You dey there? Ṣé wà lára àwọn tó ń bú wa ní 2023 tá à ń sọ fún yín, á pariwo fún yín? Ẹ wo Benue State nísìn. Benue State, ẹ rí èèyàn tí wọ́n pa ní Benue State. Pìtìpìtì ayé ti padà bẹ́ anybody. Tó bá ti jẹ́ pé ebi lásán ló ń pààyàn, ìyẹn sì tún fẹ́wé mọ́ o. Ọlọ́run, tẹ́bí bá pààyàn débì kan, téèyàn bá róúnjẹ jẹ, á lọ wábi sùn sí. Bóòdẹ̀ rí ibi sùn sí, wàá ṣàgbé ẹnu ẹ lọ síbì kan. Ìtọ́ tó wá wọlé pa èèyàn yìí sìn, kí ni solution? Ẹni pé ẹ sọ̀rọ̀ náà, kí ni solution kí pìtìpìtì ayé tó bá everybody? Kí ló kù tá a máa ṣe yín tẹ̀ ń bú wa 2023? Ibo lẹ wà nísìn? Ibo lẹ wà? Tá a bá sọ fún yín pé àwa rí nǹkan tẹ́yìn ò rí, a gbọ́ tí wọ́n ti padà bàjẹ́, tí wọ́n ti padà yẹ. Tá a bá sọ pé àwa gbọ́ nǹkan tẹ́yìn ò gbọ́, ṣó tán yín nísìn? Sunday Igboho tẹ pé ní illiterate nísìn, ẹ pé ti wà lẹ́yìn odi, ti wà lẹ́yìn odi, kò lè wá ṣe business ẹ̀ mọ́, kò lè ṣe business. Ọlọ́run ló ní kí Sunday Igboho kó fi ẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀, kó ti ní ìyàwó àtàwọn ọmọ ní Germany. Gbogbo ẹ̀yọ́ ọkùnrin tẹ́ bá lówó lọ́wọ́ tó yẹ pé àwọn aláyà ẹ̀rì mọ̀ bí àyà Yorùbá wuyì, àwọn ẹlẹ́mọ̀ máa gbé káàkiri, àwọn onídìí bẹ́ẹ̀nbẹ́, àwọn tó kúnlẹ̀ bí ẹran létà wà bí Yorùbá wuyì lè máa wá káàkiri. Tẹ́ ẹ̀ fẹsẹ̀ yìn délé, ẹ̀ tún lè ṣe kalẹ̀. Ọlọ́run kí Sunday Igboho fẹsẹ̀ yìn délé, kó epo kò tí máa ráwọn ọmọ ìlọ sókè òkun pẹ̀lú máa kàwé ń bẹ̀ ní bó ní ò bá dé nísìn, pìtìpìtì ayé ò bá bá everybody. Èyí tẹ̀ ń bú wa ń gbà ìbò lẹ̀wá ẹ̀rọ owó ra data mọ̀. Iṣẹ́ òkè o. Ẹ̀dùn yẹ káwọn àwọn ọmọ mi tẹ máa ń tẹ̀lé ń gbà yẹn, ó yẹ kó lè máa ṣe give away fún yín nísìn o. Ó yẹ kó lè máa ṣe give away fún yín nísìn, kí lè máa rí owó ra data, kí pìtìpìtì ayé má bàa fọ́ yín lójú. A máa pín kí ló náà máa pín náà, kí ló náà máa pín estate. A fẹ́ lọ pín estate, a lọ pín estate. Kí ni Oṣòdì lára yìí o?
Wọ́n ti fún wa l'estate. Pìtìpìtì ayé padà bá everybody. Sunday Igboho, Àdìsá ọmọ aládìkún, Májàsọ́lá òòṣà, owó baba dami, ó dàbọ̀ kínní yìí fún yín, ó pariwo fún yín títí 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 títí, kò sórúkọ tẹ́ ẹ̀ pé tán. Ẹ ló fẹ́ ó lè ní tọ́ọ̀gì olóṣèlú ní ó gbowó lọ́wọ́ kínní kan, ẹ fẹ́ lè sọ pé ó dòyà yín. Ah ah, first to do no dey pay ni o, last to do e dey hammer well well. Ẹ mọ̀ pé ìbọn ò kí ń pààyàn, irọ́ ọkú náà ń pamọ́ bọ̀n. Tó máa ní ìbọn ló pa, irọ́ ọkú ni, èèyàn ló máa ń pa èèyàn. Gun no dey kill person, na person dey kill person. Èèyàn ẹni táyé ẹ̀ máa dá, èèyàn náà máa lò fún. Ẹni tí ẹ máa yẹ, títí ẹ máa padà bàyẹ, tó máa padà ta, èèyàn náà ló máa padà lò fóun náà. Finally, pìtìpìtì ayé bá everybody. Kò sí agbára tí Tinubu lè ní pé òun lè ní o, òun Tinubu o, òun fẹ́ tún Nàìjíríà ṣe, òun fẹ́ mú Nàìjíríà kóun ṣe gbogbo ẹ̀ ní coastal road, òun fẹ́ ṣe gbogbo Nàìjíríà. Ìtàwọn bàbá Awólọ́wọ̀ ṣe dà. Coastal road Calabar kínní kan kọ́ ni Tinubu ṣe. Kò sí, kò jẹ́ Pope, kò jẹ́ Jésù, kò jẹ́ Muhammed, tó bá ti débẹ̀ yẹn ní Nàìjíríà yẹn. Okay, let's start from this. Tinubu ṣe coastal road, àbí? Àwọn wo ló máa rìn lórí ẹ̀, lórí coastal road yẹn? Ṣé àwọn tí wọ́n wọlé tí wọ́n ń pa yìí? Àbẹ́mọ̀ pé lẹ́ni ìsìn ẹ̀ tí gbọ́, wọ́n ti pa wọ́n lẹ́nu gun lẹ́ni náà. Ẹ̀ tí gbọ́ pìtìpìtì àwọn ará Enugu níjọ́ Friday tó lọ pa wọ́n ní Benue State, tó lọ pa 200 and kìíní kan. I am very sure pé àwọn ará Enugu máa ṣe ìmúna sọ́rí o. Ará ọmọ Enugu tó léèyàn ní Benue State á ti mú fóònù, á ti pè é, "Hello, hey, my brother, múna sọ́rí o, ọ̀fà ìyá." Á ti máa kí wọn lẹ́nu ní Benue. Wọ́n tún ti yàbò wọn lẹ́nu gun lẹ́nu. Wọ́n ní Tinubu máa lọ ṣe condolence visit tí wọ́n ní Benue ní ọ̀la Wednesday. Pay condolence visit yẹn, ìyẹn kọ́ ni issue. Ṣé condolence visit yẹn ṣó máa jí àwọn tí wọ́n ti kú? Àwọn tí wọ́n kú, àwọn ọmọ wọn ń kọ́? Bóyá o gbọ́ pé woman kan, ọmọ ẹ̀ márùn. Ẹ má bá mi ṣàdúrà fún Very Dark Man ní comment section. Very Dark Man, God go bless you. God go bless you, bless you, bless you, bless you, bless you. Come bless all your generations. O ṣé, Very Dark Man. O ṣé. O ṣé. God will be with you. Guy yẹn, fídíò yẹn yín tẹ́ bá ti rí, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Torí àwọn tí wọn ò bá tí ì rí. Ó wáyé lọ sórí YouTube mi náà, kó lọ wò ń bẹ̀. Yorùbá Wuyì. Sórí Yorùbá Wuyì, kó lọ wò lórí YouTube. Kó lọ bí wọ́n ṣe wọ́n sun ẹlòmíì, kò ibi tó jóná dé kò ju iṣu. Hey, thank you for joining my kí ló máa ń join kíní kan team, thank you. Kò ju, wọ́n sun èèyàn míì, kò ju iṣu báyìí lọ. Mr George, mo kí mo kẹ́gbẹ̀ẹ́ tó ń kí mi, ọ ṣe. Èèyàn jóná, gbogbo èèyàn tó jóná kò ju iṣu lọ. Wọ́n sùn láàyè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé wọ́n wọlé, wọ́n yìnbọn pùpùpùpùpù, wọ́n pààyàn, èèyàn máa kú lọ́wọ́ kan. Eléyìí wọ́n roast wọn, wọ́n roast wọn ni, wọ́n sun wọn gúgúgú. God bless VDM. God, ẹ bá bá mi ṣe God bless VDM. God bless you. Very Dark Man, God go bless you. Ọmọ ọdún, ọmọ oṣù 9, 9 months old baby, 9 months old baby. Wọ́n sun, ó dàbí iṣu tó kéré dé. Wọ́n sun ọmọdé, wọ́n sun àgbàlagbà, wọ́n sun oyún inú, wọ́n sun àṣẹ ìdí, wọ́n bà gbogbo nǹkan jẹ́. Wọ́n náà bẹ̀rẹ̀ láti látago 10 di aago 2 òru. Now wọ́n ti kúrò ní Benue State nísìn, wọ́n ti lọ sẹ́nugu. Tó bá wá kò lẹ́nugun lẹ́nìí, State wo ló kàn lọ́la? Nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn o, tí mo ṣe ń béèrè pé àwọn tí wọ́n máa ń bú wa nígbà yẹn, ẹlẹ́nu yàgbàyàgbà, ẹlẹ́nu yẹgbẹyẹgbẹ, ẹ̀jẹ̀ máa ń bú ìyá yín nígbà yẹn. Torí tí mo ṣe wá lé ní o, torí tí mo wá bẹ̀ pé wọn náà, wọ́n ti kó lẹ́nu gun, wọ́n ti kó lẹ́nu ní kíní Makurdi, wọ́n lọ Enugu, wọ́n ti kó lẹ́nu gun nísìn, wọ́n ti lọ, wọ́n ti kó ní Makurdi, wọ́n lọ Benue, wọ́n kó Benue, wọ́n ti lọ Enugu nísìn. Lẹ́yìn Enugu, ibo ló kù? Ibo ló kù? Ibo ló kù? Àwọn ọmọ Ìgbò tí ẹ̀ sì ń dúró pé you enter me, I enter you, ìyá ẹ̀ tó bá wá wàá collect. Àwọn Ìgbò sì dúró tó àwọn Yorùbá. Tí a bá máa gba Yorùbá nation, ṣé Sunday Ìgbòho illiterate yẹn ló máa gba Yorùbá? Ẹ máa gbé tie yín sọ́rùn báyìí, ẹ wá wá file tó tóbi, àwọn òwe tẹ kà ní school, ẹ kó gbogbo ẹ̀ sí, ẹ mú biro red, pink, yellow, blue, black, ẹ kó gbogbo biro, pencil, eraser, bẹ́ẹ̀ kẹ́ wá máa set ńlá kẹ́ kó sí, torí táwọn boko bá dé, ẹ lè fèsì wọn pẹ̀lú àwọn òwe tẹ̀ka. Ṣàpẹ́ Sunday Igboho kàwé, ìwé lọ́hùn lọ́hùn, kí ló ibi ló fẹ́ fi kàwé yẹn kọlà bẹ́ẹ̀ yẹn ní kó kàwé ìwé lọ́hùn lọ́hùn. Ṣàpẹ́ Sunday Igboho kàwé ẹ o. Ẹ wá kó àwọn òwe tẹ̀ka yẹn, kódà school uniform yín, táwọn ará bí bá dé, ẹ kó báyìí, ẹ fi fèsì wọn. The scene Yorùbá ẹ ṣì ń ṣọ̀tẹ̀ Sunday Igboho o. Ṣùgbọ́n wọn àwa wà nínú Yorùbá nation, àmọ́ tẹ̀ ń dá lára, ẹ sì ń ṣọ̀tẹ̀. Àwọn àgbààgbà Yorùbá sì ń jáde. Ẹlòmíì ń tá à ń pariwo fún yìí, kì í ṣe pé kò ń o. Ń tá à ń pariwo ẹ̀ yìí, kì í ṣe pé kò ń ẹlòmíì o, ṣùgbọ́n tó ń ṣe ni wípé tábàtẹ̀ máa wá ẹni tó máa wá lead, how could it be that Sunday, bí ọmọ Sunday Igboho ló máa pè ní, àbí boy Sunday Igboho yẹn ló máa pè, ó ṣe máa wá jẹ́ yẹn ló máa wá lead wa? And moreover, Cambridge University ni mo lọ, mo lọ sí Oxford University. Tábà tiẹ̀ máa sọ pé a fẹ́ tiẹ̀ dá dúró náà, how can ọmọ tó jẹ́ wípé èèbó ni eré ibú èèbó Yorùbá, wọ́n fi bí akíní wọ́n ṣe pé ego, gbogbo ala ní ego yẹn o. Ọlọ́run, Ọlọ́run, 70%, 70 kọ tí n bá ṣì, let me say 70, iye tẹ́yìn bá wò pé ó máa tó ẹ bá mi. Ọmọ Yorùbá ló ní ego. You know why? Tó bá rí Yorùbá tó bá ń ṣe gbajúmọ̀, tá bá ń gara, tá bá ń yọra, ẹ má bú Yorùbá yẹn púpọ̀. Ọmọ aládé ni wá, ìran aládé ni wá, ẹ̀jẹ̀ adé òun ni wọ́n fi bí wa. Gbajúmọ̀ làwọn tán bí wa tí wọ́n rè wá. Ẹ ṣe máa pé Yorùbá a máa ní kíní ego yẹn máa ń wà lára wa, ṣùgbọ́n lójú àwọn ọmọ tí wọ́n ń bẹ́ńbẹ́, ah, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní flag Facebook. Ẹ jẹ́ join mi lórí YouTube. Ẹ tó bá lórí Facebook, tẹ bá like, ẹ lè máa bá wa kọ, ẹ lè máa bá wa ṣe bí wọ́n power tap dàbí kí lẹ máa ń ṣe, ẹ máa bá wa ṣe kọ́ máa gbé wálẹ̀ mọ́dẹ̀ gbé wálẹ̀. Mo wà lórí other pages tó kú mi tẹ̀ ráyè ẹjọ́ ṣe pé gbà kan kí n wà níbi iṣẹ́ báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ dìde, ẹ jẹ́ dìde, ẹ máa búya yín gbà yẹn. Ọ̀rọ̀ bàbá mi ni mo tẹ̀lé. Bàbá mi bá advice yẹn, á ní òun ò gbàdúrà kó gba advice yẹn. Tí wọ́n náà, kí ló dé bàbá? Á nígbà tí pìtìpìtì ayé bá bá ẹ, kóun lè bá jèrè ọ̀rọ̀ lára ẹni. Inú òjò máa dúró ní òjò báyìí ni. Ọba dàda, ọba ilẹ̀ Yorùbá kan ní last week, 91 years of age ni wọ́n rú bàbá lọ. 29 days, mi mo bá lórí Facebook mi tó wà lórí YouTube mi, 29 days ní kábíyèsí lò ní àkàtà àwọn ajínigbé. 29 good days. Kábíyèsí dé, wọ́n pọn kábíyèsí dé ni, wọ́n pọ̀n wọ́n sẹ́yìn báyìí. Ọlọ́kadà tó lọ gbé wọn wá, kò sádé lórí bàbá, kò sí fìlà lórí wọn, kódà kò sí bàtà lẹ́sẹ̀ kábíyèsí. Ṣé kábíyèsí á máa wẹ̀ ṣá?
Wọ́n wá kábíyèsí ò lè dá, wọn ò lè dá jókòó mọ́, wọn ò lè dá rìn mọ́. Ọlọ́kadà tó lọ gbé wọn, ó gbé wọn sẹ́yìn báyìí, ó wá mú aṣọ, ó fi so kábíyèsí mọ́ra. Wọ́n ti bá pọn ọmọ tó bá fún ọ̀já mọ́ ọmọ ẹ flag ẹ kó wálẹ̀. Wèrè ló ń ṣe yín. Mo wà lórí àwọn platforms tó kù. Ẹ náà lórí Facebook, ẹ má gbà fáwọn wèrè yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ, ó ti ń jó wọn lára. Àwọn ọmọ boko, àwọn ọmọ bokoboko, àwọn ni wọ́n pọ̀ lórí Facebook. Wọn ẹ̀kan orúkọ wọn bí orúkọ Yorùbá ni, irọ́ ni wọ́n. Wọ́n wá mú kábíyèsí, wọn pọ̀ kábíyèsí mẹ́yìn, wọ́n wá fún ọ̀já mọ́ kábíyèsí. Ẹ ṣe, mo kí àbọ̀ ìwé ṣe, mo gbẹ tẹ́ ń kí mi, ẹ ṣeun. Wọ́n wá mú ọ̀já, wọ́n fi fún kábíyèsí mẹ́yìn. Nígbà tí wọ́n gbé kábíyèsí dé, ó wà lórí YouTube mi o, lọ́wọ́. Wọ́n wá gbé kábíyèsí bí ìgbà tó bá rán ọmọ lọ sí school, tọ́lọ́kadà wa lọ gbé ọmọ wá láti school tó ti rẹ ọmọ yẹn, tó wá fẹ́ gbé ọmọ bọ́ọ̀lẹ̀ lórí ọ̀kadà, bẹ́ẹ̀ làwọn méjì ṣe gbé kábíyèsí bọ́ọ̀lẹ̀ lórí ọ̀kadà. Wọ́n gbé kábíyèsí báyìí bí ìkókó tó fi gbé wọn wọ mọ́tò. Alhamdulilayi, hallelujah o, Jésù ó ṣeun o. Mílíọ̀nù mélòó náà gbà tó fi fi orí adé kalẹ̀? Mílíọ̀nù mélòó ni wọ́n gbà tó fi fi kábíyèsí kalẹ̀? Àwọn mílíọ̀nù tó wọ́n gbà yẹn jọ, torí Ọlọ́run, kí ni wọ́n tún fi rà? Sáré Yẹmí yóò dá. Àwọn mílíọ̀nù tí wọ́n gbà lọ́wọ́ kábíyèsí àtàwọn family wọn, kí ni wọ́n tún máa fi rà? Now choose, ẹ choose o. Ẹ̀yin tẹ́ ẹ bú wa ń gbà yẹn, wàhálà ẹ, ẹ̀yin tẹ́ ẹ kọ́ comment, wàhálà ẹ̀ dá. Àwọn àgbákò comment lẹ̀, àwọn àgbákò wọ́n dàgbà. Àwọn Yorùbá Nation, wọ́n ti yàwó orí péjì 30 million. Mi ìjọba kábíyèsí ẹ̀ máa 30 million, kò lè tó 30 million. Wọ́n máa ná 30 million. Wọ́n bá pọ́n bẹ́ẹ̀ fún 30 million, wọ́n máa ná bóyá bíi 10 million, wọ́n máa gbà bíi 20 million. Ẹ wo now, ẹ wá choose ẹyọ kan mọ́ ẹ̀ pa. God bless you. Ẹ choose ẹyọ kan. Nígbà yẹn, ẹni Sunday Igboho ń bú àwọn ọba. Sunday Igboho kò mọ̀ wọ́n sọ, ó ń bú àwọn ọba. Ẹ̀yin dẹ́ ìṣe Yorùbá Nation, àwọn ọba ò lè bá yín dá sí o, torí pé ẹ respect àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ń bú àwọn ọba. Okay, now àwọn ọmọ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ tí wọ́n dé yìí, wọn ò gbọ́n pa, wọn ò gbọ́ nánà. Wọ́n ti kó wúfà sínú etí wọn, etí wọn ti di pa. Wúfà 98 náà kó sí bíbí, ibi bíi 75 náà kó sí. Wọn ò gbọ́ nánà. Ajé aláwọ̀ aláì ògún gbọ́, àwọn yẹn ò gbọ́ ṣinṣin. Sunday Igboho ó bàbá ebújọyè kò máa rà sọ. Ok, àwọn tí wọn ẹ̀pá tó wọlé ń sìn ṣe pé wọn kì í bú ọba tó bá wọlé, wọn ò nídàá ti bú ọba, kókàn gbọ́ ọba kó máa lọ ń ti wọn ni. Ọba tó bá lè máa fi sílẹ̀, wọn á filẹ̀, wọn á gba owó. Tó bá wù wọn kó pa, wọn á pa, wọn á tún gba owó. Ẹ̀yin APC, PDP, LP tẹ̀ ń bú wa ń gbà yẹn, àṣàkẹ́ ni wọ́n o, wọn ò gbọ́ ṣìngbá ká. Àwọn ọmọ yẹn kó wọ́n ti mú rọ̀rọ̀. Àwọn ọmọ tí wọ́n ti, àwọn science students, wọ́n ti pomi kẹ́míkà pọ̀, wọ́n ti po wèrè mọ́ wèrè, wọ́n ti po orí ibú mọ́ orí ibú, wọn ò gbọ́ ṣìngbá ká. Ó yẹ wá mú kan nísìn inú Sunday Igboho tó ń bú àwọn tẹ́tẹ́ sọ wípé ó ṣára bó. God bless you. Sọ pé Sunday Igboho ń bú àwọn ọba, ó yẹ ẹ mú kan, ẹ mú kan. Ṣé ká rìn wáìnì cassette yẹn kí Sunday Igboho padà máa wá bú àwọn ọba, àbí kó máa lọ bẹ́ẹ̀ kí Sunday Igboho kó wà ní Germany? Bójá tó bá jẹ, tó bá yọ ẹ̀bà níjọ́, tó bá yọ àmọ̀là, ó lè má yọ fàájì rẹpẹtẹ. Tó bá yọ fàájì tá ń ṣó kó ra máa ṣe, káwọn ọmọ ṣẹ̀ǹṣẹ̀ǹ kó máa ru àtọba àtìjòyè lọ, àbí ká rewind ní cassette kí Sunday Igboho kó máa wá bú ọba, kí àwọn ẹrúkú ẹ máa jíjà mi. Ẹ tó bá ti sùn, ẹ yẹ ká máa jíjà tó jíjà ní ẹja máa ṣe ẹ̀wọ̀n táìmù tí mo fẹ́ lò. Jíjà tó jíjà ní ẹjẹ ká máa jíjà ẹ̀ ní jíjà náà máa fi ṣe ṣó yìí ló máa fi dùn dáadáa.
Ẹ bá wa fọwọ́ tàbí ẹ bá wa tẹ́lẹ̀ bàlá gbọ̀tẹ́, ẹ bá wa tọ́ ẹ bá mi kọ comment kó pọ̀. Inú mi bí ṣe ń ka comment yẹn, inú mi ń dùn ni. Ògùn gbọ́, inú mi ń dùn. Ginger to ginger. Sunday Igboho tẹ̀ ń bú nígbà yẹn nísìn, tó ń bú ọba, ó yà kó bọba wọn sìn. Àwọn tó dẹ̀ máa bá yín fọwọ́ pa àwọn ọba lórí, wọ́n ti wọlé, wọ́n ti fọwọ́ pa wọ́n lórí. A sọ fún yín wípé yesterday survivor ó lè jẹ́ today's victim. Today's survivor kò sure pé kò ní jẹ́ tomorrow's victim. Ẹ lọ sí Benue, ẹ lọ wo bí àwọn èèyàn ṣe ń sá eré. Ask them, àwọn tí wọ́n ń sá lọ yẹn, ibo ni wọ́n ń sá lọ? Ibo àwọn tó ń sá lọ yẹn, bàtà wọn ní gbogbogbogbogbò, ibo náà ń sá lọ? Ibo náà ń sá lọ? Ìyá gba Sókótó, ọmọ gba Kàlàbà, oníkálukú ya dànù. Oníkálukú ó oníkálukú bẹ́ dànù. Àwọn tó ń wọnú gbọ́n tó pàdé àwọn aráabí nínú gbọ́n tó wọ́n tún bá ń súkà wọn. Sunday Igboho orí eléyìí pé kékeré báyìí ni wọ́n ti máa ń pa ẹ̀ka ìrókò. Tolúwéré bá dàgbà, ó máa gba ẹbọ. Olúwéré ti dàgbà ní sàbí kò ti dàgbà? Ó ti request fẹ́ bọ. Àwa mọ̀ bóyá ṣàwámà la máa fi ṣẹbọ Olúwéré ń sìn ni o, bóyá ká dẹ̀ lo písà, torí Olúwéré tó ń gba ẹbọ burúkú lolúwéré àwọn ará bí yìí ń gbà. Àmọ́ bóyá ṣàwámà la máa fi suppress wọn ni àbí písà. Sunday Igboho wà lẹ́yìn odi. Tinubu ò lè release Sunday Igboho. Tinubu ò lè release Sunday Igboho. Tinubu ló mọ̀ kó tó dé tí ò fi lè release Sunday Igboho, because ẹni ẹ̀yọ̀ kan tí mo tẹ́mi believe mi mọ̀ ti yín o, tí mo believe pa àwọn arábí páyà tí wọ́n bẹ̀rù náà ní Sunday Igboho. Wọn dẹ̀ lè release ẹ̀. Ẹ̀rọ àwọn ará Benue tí wọ́n pa 200 and kìíní kan láàrin wọn, wọ́n gbé ewé kíní kan o, wọ́n ń kọrin ìlú wọn, wọ́n ń gbé ewé káàkiri, wọ́n ń protest pé wọ́n pa àwọn èèyàn àwọn. Kí làwọn ọlọ́pàá ṣe fún wọn? Wọ́n dáná tì wọ́n ni, wọ́n dá bájúná tù, tear gas, wọ́n tear gas wọn, helicopter ń fò lórí wọn báyìí ni. Ní àwọn tí wọ́n pàyà wọn, tí wọ́n pa bàbá wọn, tí wọ́n pa ẹ̀gbọ́n wọn, tí wọ́n pa àbúrò. Nàìjíríà wọ́n pé tó bá ti lù ẹ́, wọ́n tún ní o má sunkún. Wọ́n nà wọ́n, wọ́n ní kó má ké. Kàbíyèsí ṣàṣẹ́bọ̀ wàhálà yẹn ẹ̀dá. Wọ́n nà wọ́n, wọ́n pa àwọn èèyàn wọn, wọ́n tún wá protest. Ah, Mr. Gbóyè, ẹ jẹ́ ká máa ṣe lọ báyìí, ẹ jẹ́ ká máa ṣe lọ báyìí. Wọ́n tún wá protest. Protest, wọ́n tún ní kó lọ da bájínà túbò wọn. Wọ́n wá kúrò níbi Enugu níjọ́ Friday, 200 and something èèyàn. Ẹ dákun, Gaza àti Palestine, àbí àwọn wo náà ń jà? Iran àti bolo ń jà tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé wọ́n pa èèyàn 200 láàrin 3 hours ní state ẹyọ kan? State ẹyọ kan ìtọ́ ti ń ju missile, tó ń ju gbogbo ẹ̀, tó ń ju gbájú àwo. Àdéhùn tó gbẹ́ pògùn tiwa Nàìjíríà, ẹ sọ fún wa, ẹ má hide nǹkan kan fún wa. Tẹ́ bá sọ fún wa pa nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, oníkálukú àmọ́ tó máa lọ gbé, ẹ tó máa gbé orógùn àmàlà ara àjàlẹ̀ yín wà. Ẹni tí wàá ṣà ní tí ò ní takòtakò, bóyá orógùn àmàlà ló máa gbé, bóyá pot ewédú. At least kó tó pààyàn, èèyàn lè fọ ẹ̀hún pot ewédú, ó lè fọ mẹ́nìkan lórí. Ó lè èèyàn orógùn àmàlà, ó sì lè fi defend ara ẹ. Tó bá ń gbé gbogbogbò bọ̀, bí ọ̀rọ̀ hide síbi kan báyìí, ẹni tó gbé gbogbo dání, ó kò fọ́ àwọn orógùn táwọn yàrá máa lò láyé àtijọ́ ìmọ̀ bóyá ó sì ń lo orógùn yẹn mọ́ nísìn. Àwọn orógùn tí wọ́n máa tó máa round báyìí, orógùn yẹn pọ̀ láti máa fi nù ẹ́, wọn bí ẹrẹ. Tó bá ṣe wèrè, tó bá yọ, tó bá fọwọ́ ẹ ní apá, ọ̀ tó bẹ́ẹ̀, wọ́n máa bẹ fi rub wọ apá yẹn ní lẹ́yìn wíwọ́ báyìí, wàá lọ sùn ni. Iṣẹ́ tí wọ́n rán ẹ yẹn, wò kí wàá fa etí ẹ báyìí, wàá lọ jẹ́ iṣẹ́ yẹn ni.
At least èèyàn sì lè fọwọ́ gún àmàlà mọ́ ẹni tó bá gbé kinní dání, tó bá tiẹ̀ fọwọ́ gún àmàlà mọ́ lórí, tó bá ṣubú lulẹ̀, ìwọ náà sáré lè gbé ẹni tó gbé dání kó náà fi defend ara ẹ̀. Sunday Igboho tó ní kó má pa wá mọ́ nílẹ̀ Yorùbá. Tinubu, Tinubu, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ò ṣe ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Kúkú náà sì mọ́ everybody nídìí o, àbí kúkú náà sì mẹ́yìn nídìí mọ́? Ẹ má parọ́. Irọ́ nìkan ni mi ò fẹ́ nínú ayé mi. Mi ì fẹ́ kéèyàn pa irọ́. Ọmọ ẹni ò ṣe ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Now kúkú náà ti mú everybody. Ẹ tó bá parọ́ lórí comment section, tí bá mú yín, tí bá fún yín ní blow, tí bá enter yín, tí bá wọnú yín wájú, máa jáde lẹ́yìn. If you come on this page, tó bá fi lè pa irọ́ wípé ọmọ ẹni ò ṣe ní bẹ̀bẹ̀rẹ̀, pé kúrú náà ò mú ẹ nídìí, gbóòórùn ẹ̀ wò, kí ló rùn? Ajé òórùn trouble. Gbóòórùn ẹ̀ wò, gbẹ̀yìn tẹ̀ wò mí, ẹ gbóòórùn ẹ̀ wò, kí ló rùn? Kí ló rùn? Òórùn trouble. Fẹ́ bá yín lálẹ́ yìí, mo fẹ́ bá yín fa wàhálà ni. Gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, mo fẹ́ bá yín fa wàhálà. Mo ṣe wá báyìí, ẹ gbóòórùn ẹ̀, òórùn trouble. Tí n bá enter yín wájú, máa jáde lẹ́yìn. Ṣó tán wa? Ṣó tán wa? Wòlíì ò kí níyì níbi tó bá ti bí. Wòlíì ò níyì níbi tó bá ti bí. Nnamdi Kanu tó wà lọ́gbà àwọn DSS, ẹ mọ iye táwọn ọmọ Ìgbò ọ̀rẹ́ ní òṣèlú bẹ̀rẹ̀ káfí máa ń ta yín, káfí plaster sí di ọmọ ẹlòmíì. Àlàyé àwọn fans tí mo bí ni pé ṣé kúrú náà ti mú yín nídìí báyìí, àbí kúrú náà ti mú everybody? Kúrú náà ti mú every one of us nídìí. Ẹni tó kódà àwọn olówó tí wọ́n ní owó gidi ní Nàìjíríà yẹn, tí kúrú náà ò tí mú wọn nídìí, làpálàpá ti mú wọn nídìí. Ọlọ́wọ̀n ọba, làpálàpá. If you are not a politician and or you are or neither you are a àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí. If you are not ajínigbé, agbésùmọ̀mí, neither are you a politician, o ò lè sọ pé yídà kúrú náà àbí làpálàpá pé kan ò mú ẹ nídìí. Èmi mi ṣe wà, ìkúrú náà ló mú mi nídìí. Ṣe pé èmi mo lówó lọ́wọ́ tẹ̀tẹ̀lẹ̀, kọ́ lọ́n ṣe mí lólówó ni, kó má ṣe mí lólòṣì. Kí tó bọ́ ọnu, kí tó bọ́ ẹnu, kí tó ṣe pẹ́pẹ́ fún, kí tó ṣe léyìí, mo ṣe ń wá aṣọ one kọ̀bọ̀ mi ẹlẹ́gbẹ́ kẹjẹ́bú, aṣọ mo ti fi ṣe ṣóǹsìn á ti fẹ́ tó 90 times. Mi sí lára àwọn tó máa ń sọ̀rọ̀ wá ní ẹ ó ti wáṣọ kan ṣe, ó ti wáṣọ kan, ó tún wọlé lẹ́ẹ̀kejì. Orí íńtánẹ́ẹ̀tì mo ti gbọ́ rí bí èèyàn bá ti wọṣọ kan, kò tún gbọ́dọ̀ wọ́ lẹ́lẹ́ẹ̀kejì. Nǹkan ṣe ọ̀tá wa náà. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn olówó ti so pa aláyé ẹ̀dá, àwọn olówó ti so pa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá gbé mi Ọlọ́run, mo fẹ́ jà tẹ́tẹ̀lẹ̀ ẹ̀bẹ̀ tí ẹ mọ̀ pé ẹnu nìkan ni mo ní. Ẹnu yìí náà ni. Èmi ò, èmi kan ló yẹ kó sọ ní fẹnu wúgẹ́ẹ̀tì tó fi lọ sọ Sunday Igboho tọ́ka ń dùn ní Sunday Igboho. Ó ní kí Sẹ́ríkì kó ń gbọ̀ngàn, Sẹ́ríkì ṣe bẹ́ẹ̀ pé wèrè ń ṣe orí ìhùn. Ìjọ keje tí Sunday Igboho dá kò dúró, ó yá dànù ni. Sunday Igboho tó sọ ní fẹnu wúgẹ́ẹ̀tì, Ọlọ́run, èmi ló yẹ kó sọ bẹ́ẹ̀, torí èmi ò ní nǹkan kan, mi lágbára, mi lẹ́nìtì. Mo fẹ́ bí ẹjọ́ tó yọ ọlọ́, ẹ má bínú, mo wá fún advice ni. Ẹjọ́, kí ni ká ṣe, àwa ọmọ Yorùbá? Sẹ́ríkì jàpá ọ̀tẹ̀ ṣẹwà. Àwa ọmọ Yorùbá, ẹjọ́, kí ni ká ṣe? Please, I need your opinion in the comment section. Ẹjọ́, kí ni ká ṣe, àwa ọmọ Yorùbá? Kí ni ká ṣe? 200 ní Benue, 12 ní Enugu as of today, as of today, 12 lẹ́nugu. Wọ́n lẹ́ni 12 iná ẹ̀ṣẹ̀ rí pé wọ́n tún ti wọ́n ń wọgbó, wọ́n lọ ń ṣe àwọn tó kù. Ah, olú, ẹ ṣé o, wọ́n ti fún wa ní gift. Ẹ ṣé, àwọn alẹ́ wa dúpẹ́. Wọ́n tún ti wọnú gbó lọ ń ṣe àwọn èèyàn tó kù, àwọn tó ń ya dànù, tó ya wọnú gbó, wọ́n náà bá àwọn ará abínú gbó ni wọ́n saboké anybody náà. Àwa táwa jọmọ Yorùbá, ìjọ tó jẹ́rí ṣe wà yìí, ẹ má jẹ́ kẹ́nì kankan gbọ́. Ẹ̀yin fans mi nìkan ni mo kàn fẹ́ tú àṣírí yẹn fún. Ṣe wà yìí, I am scared. Ẹ̀rù ń bà mí. Ẹ má jẹ́ káwọn èèyàn gbọ́ wípé ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù tó ń bà mí ó kọjá be careful. Ògùn gbọ́. The only solution is division. Tábàtà tó bá fẹ́ ṣe division nísìn, èèyàn kan ní division ní the only solution. Gbàgbàdúrà fúnra adé wà láyé ẹgbà. Ẹnìkan ní ká lọ fọkàn balẹ̀, ká lọ fọkàn balẹ̀. Aláìọkàn balẹ̀ mọ́ níbi tá a bá dé, òkè lọ́kàn wà òkè nísìn. Ẹ mọ̀ pé àwọn ọmọ Ìgbò, kémi àti yín báyìí kájọ wo wọ́n náà wọn. Àwọn ọmọ Ìgbò, ẹ wo Nnamdi Kanu tó wà lọ́gbà ẹ̀wọ̀n, ẹ mọ̀ iye tí wọ́n ń fún lówó oúnjẹ lóṣooṣù, ẹ mọ̀ iye tí wọ́n ń fún lówó oúnjẹ lóṣooṣù. Wọ́n dẹ̀ ń lọ kóòtù, wọ́n ń ṣe case, wọ́n ń lọ kóòtù, wọ́n ń gbé lọ́ọ̀yà dìde, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ lè gbọ́ ọmọ Ìgbò kún kó bọ́ síta kọ́ ní Nnamdi Kanu àfún ní ₦1,000. Ẹ lè gbọ́ lẹ́nu àwọn ọmọ Ìgbò, ẹ lè gbọ́ pẹ́kẹ́. Sórí Sunday Igboho máa yẹn wàhálà olóyè kùdùsì fún yín. Ẹ bá mi gbé kùdùsì fún Sunday Igboho. Sunday Igboho wàhálà, kódà Ramoni fún yín. Àárọ̀ Ramoni alápàtà lọrin irọ́. Olóyè kùdùsì fún yín, kódà Mukaila fún yín, Mukaila Tàfíkì fún yín, olóyè Sunday Igboho. Máa yẹn try, Ògún ni mo fi búra, máa yẹn try, àwọn ìyàwó ẹ̀ náà try. Kí la máa wá ṣe nísìn báyìí? Ní tó yẹ kó dìde fún wa, òun ló wà lẹ́yìn odi, wọn release ẹ̀. Gbogbo account ẹ̀, wọn release ẹ̀. Àwọn míì tó yẹ kán dìde, ẹ̀mọ̀ kan tẹ́lẹ̀, bàbá kan wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ní àwọn bàbá ẹ̀pẹ́ àwọn tó ní nǹkan, tó ní nǹkan dáadáa, ó wà nílẹ̀ Yorùbá. Àwọn bàbá mi tó yẹ pé wọ́n ní nǹkan, wọ́n ní nǹkan. God bless Ìgbòho. Ah, Súlè fọlọ́yè Sunday Igboho, wọ́n ní kùdùsì fọlọ́yè Sunday Igboho, Súlè fún Sunday Igboho. Bàbá yàrá bá tó ní nǹkan ni. Ìjọ kan tàjọ ń sọ̀rọ̀ ní ẹ̀yìn ẹ̀rọ gbalẹ̀ Yorùbá kò dáa, ẹ dìde, ẹ dìde, bá parapọ̀. Bàbá yẹn sọ wípé àwọn ọmọ àwọn náà sọ fáwọn pé táwọn bá ṣe anything pẹ́kẹ́, tó bá bẹ̀rẹ̀ sí ní drag àwọn lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ pé ó máa ní tàbí pé àwa ọmọ la máa control, a máa dàgbà débi kò tẹ́ pé àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n máa dàbí ọmọ fún wa ni. Wọ́n láwọn ọmọ àwọn náà wọ̀nà àwọn wípé wọ́n yẹ drag Sunday Igboho lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ bá yẹ pé wọ́n drag yín bẹ́ẹ̀, àwọn ọmọ wọn dẹ̀ ti ń ṣe dáadáa nílùú òyìnbó. Náà kí la fẹ́ ṣe? Tàbá ṣáàjà tán, àtúpadà di ọ̀rẹ́ ni. Mo tún bá yín ṣọ̀rẹ́ padà. Kí la ọmọ Yorùbá, kí la fẹ́ ṣe? Tó má kúrò lẹ́nu ogun sìn, state wo la mọ̀ tí wọ́n ń lọ lọ́la? Èní ìlẹ́nugun, Friday ní Benue State. State wo gangan gangan la mọ̀ tí wọ́n ń lọ ní ọ̀la? Ògùn gbọ́ tí báláyà mi ò máa já wàhálà wàhálà, mo ń parọ́ ni. Ẹ máa sọ pé gbọ́n mi bá máa jókòó báyìí pọ̀ lọ́hùn máa ṣàánú wa ńlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, kí n padà sórí ọ̀rọ̀ yìí, pìtìpìtì ayé padà bá yín. Ẹ lọ de Kùránì mọ́ra, Kùránì kọ́. Mr. Káyọ̀dé dà pé ẹ ti mú gangan ṣì. Wọ́n ní ká lọ de Kùránì mọ́ra, ẹ gbọ́, ṣé Kùránì lè ṣe? Wọ́n bá ṣàánú fún mi. Gbogbo àwọn àfáà tó ń bú mi nígbà yẹn, gbogbo àwọn àfáà yẹn ìdálé ní ìsìn. Gbogbo àwọn àfáà tó ń bọ̀ tàǹgbà yẹn, ẹ rò bí Yorùbá wuyì nìkan ló wà lórí péjì. Ẹ mọ̀ pé mi náà stubborn, tó pé ẹ mọ̀ pé ọmọ Ajégúnlẹ̀ ni mí, ọmọ àpapọ̀ ọmọ Ajégúnlẹ̀, ọmọ orí títì, always on the títì. Ìlú òyìnbó tí mo wà yìí náà, títì ni mo wà, orí tí ó dà pé omi orí títì lọ́lọ́run fi dá mi, always on the títì. Orí títì làwa ti mówó, láti mówó àtàwọn Nàìjíríà, orí títì ni àwa ń bínú, orí títì ni. Gbogbo àwọn àfáà tó ń bú mi ń gbà yẹn, àwọn ọ̀dà nísìn.
Ìwọ ọmọbìnrin yìí, ó sì bẹ̀rù Ọlọ́run. Ìwọ ọmọbìnrin yìí, ó sì bẹ̀rù Ọlọ́run. Ọbú ṣìláàmù, ọbú ṣìláàmù, ọbú ṣìláàmù. Mo sọ fún yín, mo lọ́rọ̀ ṣìláàmù kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Benue State tí wọ́n wọ̀, ṣé kò sí mùsùlùmí lára àwọn 200 and something tí wọ́n pa yẹn? Just ask yourself, ṣé kò sí mùsùlùmí lára wọn? Enugu tán wọ̀ lẹ́nìí, ṣé kò sí mùsùlùmí ní Enugu tí wọ́n wọ̀ lẹ́nìí? Ibo la wá mọ̀ tán máa wọ̀ lọ́la? Láì tó bá ń gbọ́ Allah wà láì, ó dàbí pé gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú mi nígbà yẹn, ó dàbí pé kí n rí yín nísìnyí ni, kí wọ́n á ṣe bá ba ọbẹ̀ ẹ̀fọ́ òṣìkí fún yín, kí ni kó bá mi gúnyàn tì, kí ni kẹ́ jẹ́ kẹ́ yó, kí máa wá béèrè lọ́wọ́ yín pé báwo lẹ ṣe ń feel báyìí nísìn lónìí dìríkà rice. Tinubu ló wọlé, àsìkò Tinubu ò dá, oúnjẹ tí wọ́n. Ṣé ń ṣeré ni abẹ́ ń ṣeré? Ìlú tí insecurity bá wà, ṣẹ́rí tọ́wá ní ẹ dọ́là ti lọ sókè, ìyá onírú ń complain pé dọ́là ti lọ sókè, ṣé ẹ fi dọ́là ta irú ni? Àwọn èèyàn kì í rò dáadáa. Yorùbá gbọ́n, wọ́n ní tí epo bá yí ọwọ́ kan, if care is not taken, epo yẹn máa yí gbogbo ọwọ́. Epo gbogbo ọwọ́ yẹn báyìí ni epo máa yí. You know why? Oúnjẹ tó wọ́n ní Nàìjíríà, kò sí nǹkan méjì tó fà á. Kí lẹ mọ̀ tó fa oúnjẹ tó wọ́n Nàìjíríà? Let me see bí a máa rí àwọn tó máa guess right. Gbogbo báyìí kì í pẹ́ lọ́wọ́ mi tí mo báyìí rò yíyá náà. Ó yẹ kí wọ́n lọ ṣiṣẹ́ ní wéré Buhari. Buhari ní jẹ́ kí n kàwé. Buhari ní jẹ́ kí n kàwé débi tí mo fẹ́ kàwé dé. Tí mo fẹ́ kàwé dé, Buhari ní jẹ́ kí n kàwé dé bẹ́ẹ̀. Àwọn àfọ oníwo wọ́n gbé ìwé jáde fún Yorùbá wuyà, wọn wèrè wèrè lórúkọ wọn. Kí lè rò pó fa nǹkan tí Nàìjíríà tó fi le báyìí? God bless you. Insecurity. Ask me. Insecurity ni ìjẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀rí school lọ. Insecurity ní jẹ́ kẹ́ ẹ̀rí oúnjẹ jẹ. Insecurity ló fà tí àwọn foreign investors tí wọ́n fi ń kúrò Nàìjíríà. And any country tí insecurity bá wà, bí ìgbà tí wọ́n ń jagun nílùú yẹn ni, everybody la máa gbé gbogbo nǹkan tó bá ní kúrò nílùú yẹn. Number one, àwọn àgbẹ̀ wọn ò rí oko lọ. Ìwọ̀nba àgbẹ̀ tó bá máa gbìn nǹkan, bóyá ó gbìn nǹkan 10 acres for example, 10 acres yẹn nílẹ̀ Yorùbá, wọ́n ń san levy fáwọn Boko Haram o. Ẹ má ẹ̀kẹ́ nìkan kan tán yìí. Yàtọ̀ sí Ìgàngán, Ìgàngán nìkan náà pèsè orí show mi ń jọ yẹn tán ní ayé táwọn ń jẹ ní Gàngán nísìn, wọn ló dàbí ayé ọlọ́ba ni. Ẹ̀rẹ̀ pé Gàngán ni olóyè Sunday Igboho lọ. Àwọn farmers tí wọ́n ń san levy fún àwọn agbésùnmọ̀mí wà ní ilẹ̀ Yorùbá o. Má yẹ k'anybody tán ẹ o. Ó ní àwọn ibìkan tó bá fi 10 million dá oko, tó bá fẹ́ kí wọ́n á fi màálùú jẹ ní ọ̀sán kan òru kan, bó jẹ́ 3 million àbí 4 million, ó máa san as ìṣàkọlẹ̀. Tó bá wò pé mò ń parọ́, lọ́bẹ̀ lọ́wọ́ àwọn àgbẹ̀ tí wọ́n súnmọ́ ẹ̀. Ẹ máa sọ pé àwa tí à ń sọ̀rọ̀ yìí, a rí ju many of you lọ, a gbọ́ ju many of you lọ. Àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe, Isiaq Fáyọ̀ṣe, ó bọ̀tà ń jọ owó lòun fi 80 million dá oko, 80 million. Ó ní Fúlàní kó màálù wá síbẹ̀, ó ní wọ́n jẹ gbogbo oko òun fíú, kò ṣẹ́kù kankan. Ó lóun gbé wọn lọ sí station. Ó ní Ṣé ₦20,000? Ó ní wọ́n fún un ₦20,000. Ó ní wọ́n fún un ₦20,000 padà. Mo kọ́ yẹ bí pé àbí mi ò gbọ́ dáadáa ni. Ṣé 20,000 ló pé àbí 50,000 ló ní wọ́n fún un padà? Ọlọ́pàá tó lọ mú ní station ṣọ́fẹ̀ẹ́ ló mú ọlọ́pàá kó wọ́n á jẹ oko worth of 80 million, kó wọ́n á fún yàn ní 20. If àbúrò governor, àbúrò governor, àbúrò ex governor tó bá jẹ oko ẹ̀, tó bá jẹ oko ẹ̀ gbé, then who the hell are you? Ìwọ tí olórí ẹbí yín gan kò jẹ councillor, tó bá wá jẹ oko tiẹ̀, wàá ló fẹ́ gbowó. Ta ló máa bẹ́ẹ̀ gbà á? Tó bá gbà, tó máa ná láàyè, tí wọ́n ní wá gé apá ẹjọ́ kejì. Kí kinní tó fẹ̀ tó báyìí là ń pariwo fún yín. Tinubu ṣe coastal road. Ṣùgbọ́n tó bá wà láyé ló máa rìn lórí coastal road. Sunday Igboho ó sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, wọ́n lè sẹ́yìn odi. Àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí tí wọ́n ti pa thousands of people, wọ́n rehabilitate wọn sínú Nigeria Army. Now wọ́n rehabilitate wọn sínú Nigeria Army. Tó bá wá fẹ́ kó wọn lọ sógun, ogun wo ló wà lẹ́sìn? Ogun Boko Haram. And you expect Boko kó pa brother ẹ̀? Ẹ̀yin náà, ó wrong now. I call it extortion. Wọ́n kàn fi style kówó jẹ ni. Ẹ mú ẹni tó ń pààyàn, ó lóun ti repent, wá ní ẹni repentant Boko, repentant bandit. Ẹ wá wọ aṣọ sójà sí lọ́rùn. Ọdún mẹ́rin náà fi ń train wọn. Ẹ kájọ sójà sí lọ́rùn, ẹ gbébọn fún ẹni kó lọ sí ojú ogun, kó lọ pa àwọn bandit ẹgbẹ́ tó wà pa wọ́n. Remember, àwọn people yìí, èèyàn kan báyìí ni wọ́n wà. Ìgbà tí Tinubu tó yọ subsidy, ẹ̀ pa àwọn ará Cameroon, wọ́n protest. Àwọn Niger Republic, wọ́n protest, wọ́n bú Tinubu. Ìgbà ECOWAS tọ́nà fẹ́ lọ bá France jà, ẹ̀ pa àwọn north ní Nàìjíríà, wọ́n ní tí wọ́n fẹ́ lọ bá Niger jà nígbà Niger àti France, àwọn north side of Nigeria, northern region, wọ́n bẹ̀rẹ̀ sí ní protest ńbẹ̀ wípé tí Tinubu bá fi lè gbọ́n nǹkan tẹ́ ECOWAS sọ, tó lọ attack wọn níbẹ̀ yẹn, àwọn máa bẹ̀rẹ̀ sí ní máa attack yín ní south. Láàrin èmi àti yín, ọmọ Yorùbá, kí ló kù fún wa? Mo ń béèrè ní o. Ẹ bá wa, bàbá Tinubu, ẹ mọ nǹkan, ẹ bá wa free Sunday Igboho, ẹ bá wa free Májàsọ́lá, ẹ fàdísá sílẹ̀, ẹ jẹ́ kó dá, ẹ jẹ́ kó wà, kó máa ṣayé ẹ̀, bí a máa ṣe business ẹ lọ ní. Ẹ bá wa release account ẹ. Ẹ pé ojúmọ́ lèmi ń ṣe show yẹn fún yín. Ó máa pọ́dún 4 tí Sunday Igboho tó ti wà lẹ́yìn odi ní July 1st. Ẹ bá wa release account ẹ, ẹ jẹ́ kó máa ṣe business ẹ. Ṣe rí tó ń pè ní gbèsè àjọjẹ kò máa kí ń pàlù Ọlọ́run. Nǹkan tí wọ́n ń pè ní gbèsè àjọjẹ kò kí ń pàlù o. Eléyìí sìn, ó ti kó lórí Sunday Igboho nìkan. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn, ó ti kó lórí ọ̀rọ̀ Sunday Igboho nìkan. Ó ti di kó ní kálukú kó ló mú dọ́mú ìyá ẹ̀gbẹ́, kó lórí dorí ẹ̀ mú, kó ní kálukú fèsì consequence ẹ̀ ni. Ọlọ́run ò ní dojú wọn sí wa, kò ní dojú wọn sí yín, kò ní dojú wọn sáwa náà. But Yorùbá wuyì, kí wá ló kù báyìí? Èmi ò mọ nǹkan tó kù náà mo ṣe wá bá yín. Àwọn tó máa ń bú wa, mo kọ́kọ́ fẹ́ fi wọ́n ṣe ẹ̀yẹ tẹ́tẹ́lẹ̀ ni pé yín tẹ́ máa ń bú wa o, ó dà pé pìtìpìtì ayé ti bá yín o. Torí èmi ò rí wọn mọ́ o. Àwọn tó ń bèǹbú nígbà yẹn Ọmọ àlè, ọmọ àlè ni ọ́. Ìwọ ọmọbìnrin yìí, ọmọ àlè ni ọ́, ọmọ àlè ni ọ́. Ọmọ ẹni, ọmọ ẹni ò lè ṣe ní bẹ̀bẹ̀. Even k'Àtìkù wọlé, k'Àtìkù wọlé, wèrè yẹn máa worst jù báyìí lọ. Ṣèbí Tinubu tẹ̀ ṣe ń resist wọn díẹ̀díẹ̀ ní bóyá kínkínní díẹ̀ báyìí. Tàtìkù bá wọlé, ó máa worst jù báyìí lọ. Ṣe ni kó bí tẹ́rẹ́rẹ́ òbí tẹ́rẹ́rẹ́ ń te ìyẹn ọmọ afún yẹn ní kò lórí ni. Tinubu náà ló ya wèrè jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n contest. Now ẹ jẹ́ ká wò. Jonathan wà níbẹ̀, àwọn Tinubu, mo ṣe máa fi kíní ẹ̀ sórí YouTube mi, àwọn Tinubu, because Facebook oríṣiríṣi ní Facebook ń ṣe. Bó bá gbélé wa, wọn á ní ṣe kíní kan. Bó bá gbé tọ̀ wọn tó mo ṣe Facebook yẹn, mo ṣe kúra mi kó lórí Facebook. Now Jonathan wà níbẹ̀, àwọn Tinubu wọ́n kọ ẹ̀hún kínní ojoojúmọ́ náà ń tweet ẹ̀, Jonathan ó weak, kò lè lé àwọn kínní, kò lè ṣe gbá, kò lè ṣàwó. Jonathan kú òǹbẹ̀. Wọ́n gbé Buhari dé, a ní ex military man ni, once a soldier is always a soldier. Ìyẹn ṣara nàgbọ̀nṣán nàgbọ̀nṣán, ó débẹ̀, ó worst sí ni. Now tó kó àwọn Tinubu náà fẹ́ jẹ oyè, Tinubu ti débẹ̀ nísìn. Àtíkù tó ń contest fún next president, òun náà ti ń tweet against Tinubu. Buhari ní Nigeria should be patient with me, give me more time. Buhari lọ́dún 8, ó wọ̀ ṣe bí ọbẹ̀ inú páànù ni. Àti ẹ̀gbúrò Buhari mọ́, àti ẹ̀gbọ́ pínkín Buhari, ó wọ̀ ṣin bí ọbẹ̀ inú páànù ni. The same way tíyàwó Jonathan, Patient Jonathan, ó ní tó máa fún àwọn ní Aso Rock ní ọ̀fẹ́, ó láwọn ò ní padà síbẹ̀ mọ́. Ẹ dákun, kí ni wọ́n rí ní Aso Rock yẹn gangan gangan tó ń fẹjú mọ́ gbogbo wọn? Ọbásanjọ́ tó ń bú Tinubu nísìn, Ọbásanjọ́ ó ṣalágbádá, ó ṣọlógun zero. Ordinary ọ̀nà ọ̀tà Ọbásanjọ́ ò lè ṣe. Ó ṣalágbádá ọdún 8, zero, òdo ló bá bọ̀ ńbẹ̀. Now mo wá fẹ́ béèrè lọ́wọ́ èmi àti yín. Tinubu náà ti ń sọ nǹkan tí Buhari ń sọ, ó ní give me more time. Bóyá ká fún bàbá náà lọ́dún 8 tiwọn náà tán, bá lọ́dún 8 tiwọn tán, Canada person náà tún wá síbẹ̀ kó ní give me more time. Ṣé ká fẹ́ kan ṣe bẹ́ẹ̀ àbí ká pín gààrí? Ṣé ká pín gààrí ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́? Ẹnìkan ò lè rìn láti Ìbàdàn sí kinní kan sìn láì fa yá àlá 1 million, láì fi anointing oil 5 million sára. Oníkálukú bá àdúrà ní, àdúrà ní o, àdúrà ní o, àdúrà ní o, àdúrà lọ́pàá kírísítẹ́nì o, àdúrà ò ṣe fúlì mú mí ní o. Kí la máa ṣe? Gbogbo kí náà rí máa sọ̀rọ̀ kìyẹn, ó dẹ̀ pé wọ́n ti rí kíní kan máa sọ̀rọ̀ kìyẹn. Ẹ̀yẹ́ kí Tinubu náà kú ọmọ ẹ̀, ẹ̀yẹ́ kí Tinubu kú ògún gbọ́. Tinubu náà máa bọ́ síta sọ pé ẹ mọ́nà forgive me, ẹ má bínú, ẹ má ṣe. Every one of them, wọ́n á kọ́kọ́ ba ayé yín jẹ́ tán, wọ́n á padà wá, wọ́n á ní kẹ́ má bínú, ẹ má bínú. Everybody ń sọ báyìí nísìn. Ẹ rí woman tí wọ́n sun àwọn ọmọ ẹ̀ ní Benue State. Ó dàbí ẹni pé mi ò gbọ́ pé èèyàn kú rí ni. Oh, if you have not seen that video, go to Very Dark Man platform page. Èmi ò jẹ́ kí èmi ṣú ẹ̀ lórí Facebook. Èmi mọ̀ kọ́ tí mo àwọn àfáà ti report page mi, wọ́n ti report ẹ̀, report ẹ̀. Èwo ni kí n tó ṣe sí mi lẹ́nu yìí lórí TikTok? Àwọn àfáà ti report page mi, report page mi, report page mi. Ayé wọn ti ta sórí page mi lórí Facebook yẹn. Wọ́n ti report, report, ọ̀nà kò report, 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 ọ̀nà kò táyà. Èmi àti wàláì àjọròpọ̀ ni èmi àtẹ̀yìn àfáà yẹn. Àwọn àfáà yẹn làwọn àwọn boyfriend mi, àwọn boyfriend mi làwọn àfáà. Èmi àti wọn àjọ máa rò pọ̀ títí láéláé ni.
Ẹ wò ní sìn, kí la fẹ́ ṣe? Every one of them, wọ́n á dé, wọ́n á ba ayé èèyàn jẹ́, wọ́n á padà wá ní, "Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú." Ṣebí àwọn bàbá Tinubu, many of them ni wọ́n gbádùn free education. Èèyàn ọmọ Gen Z, tẹ́ mọ̀ wípé nígbà kan, tálíkà, àwọn tálíkà ló máa, bóyá let's say middle class, because àwọn àwò kí ń jẹ ẹyin pẹ̀lú géṣà nígbà kan. Ẹ̀yin ọmọ Gen Z, bóyá ẹ mọ̀ pé ní Nàìjíríà yọ̀kan tá wà yìí, tálíkà ló máa fi sardine dín ẹyin. Tálíkà no ló máa fi géṣà dín ẹyin. Tálíkà ló máa fi géṣà dín ẹyin. Ata tó bá fi jẹ bread àbí ata tó bá fi jẹ iṣu ló máa fi géṣà dín. Mi mọ sáìdì ọ̀dọ̀ yín o, ṣùgbọ́n lọ́dọ̀ ìyá mi, bí a tó bá fẹ́ jẹ, bóyá iṣu, a fẹ́ jẹ iṣu, àwa fẹ́ fi ẹyin jẹ, bóyá a fẹ́ dín ata sí, ata yẹn náà máa fi géṣà dín. Ẹ̀yin ọmọ Gen Z, tẹ́ bá mọ̀ pé tẹ́ wá ń bú wa, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ mi yín. Sardine ló máa fi ń dín ẹyin. Wọ́n tún máa sọ fún ẹ pé, "Má ra ìyàwó fún mi o." Ìyàwó yẹn ló gbé kéègbè dání báyìí. Wọ́n ní, "Má ra ìyàwó fún mi, ọkọ ní kó ra o." Tó bá lọ ra sardine, tó bá lọ ra ìyàwó, àwọn èèyàn mọ̀ pé ó sáfẹ́rẹ́ díẹ̀ ni. Ọkọ wọ́n máa fi ń dín kínní. Ẹdìyẹ múrí, ẹ máa lọ rà níjọra olóyè. Ẹja múrí, ẹran múrí, ìjọra olóyè láti máa lọ rà. Kò ń ṣèṣì tí wọ́n ń kó frozen chicken wá fún yín tá àmọ́ owó ẹyẹ burúkú chicken mi ìtún àtọ́ eléyìí mo ní ṣètò ẹdìyẹ náà lélẹ́yìí. Àmọ́ owó ẹyẹ burúkú tí wọ́n ń kó wá fún yín tí wọ́n ń pè ní frozen chicken. Ọmọ wa làládà pàwù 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 pàwù. Gbádùn free education, free health care, free tó bá ṣèṣe báyìí, àgàgà ní school, àwọn ọmọ school agbádùn bíi àwa tiẹ̀ gbádùn. Ah, Ọlọ́run ò mú gbádùn o. Ah, school life bẹ̀rẹ̀ máa sọ pé school life is the best, school life is the best, school life is the best. Àwọn school aláàárọ̀ àti school ọlọ́sàn, àwọn school aláàárọ̀ àti school aláàárọ̀ làwa lọ. Àwọn ẹ̀gbọ́n wa lọ sí school ọlọ́sàn. Ìgbà tí bàbá Jákàndé débẹ̀, wọ́n di governor Lagos State, wọ́n á kọ́ school ọlọ́sàn, wọ́n kọ́ school two. Ẹ̀gbọ́n wa ní school one, school two, Àgọ́jàyè school one, municipal school one, kíní kan school two. Wọ́n kọ́ school ọlọ́sàn. Wọ́n kó wa lọ sí school two, wọ́n kó àwọn lọ sí school two, àwa lọ sí school one. Ọ̀fẹ́ ní ọ̀fẹ́. Àwọn lọ́wọ́ mọ́tò, àwọn lọ́wọ́ train ọ̀fẹ́ ní àwárí kékeré ṣe. Ẹ̀yìn tì sìn lẹ́yìn kẹtẹ fóònù, ẹ rí fóònù tẹ pé tẹ bá rówó data gan ti yín ta, ẹ máa ra fóònù gan, gbé fóònù lé yín lọ́wọ́, kò sí náà tẹ máa fi ṣáàjì ẹ̀. Unlike àwa tá a rí eré ṣe, a máa kúrò ní school báyìí, a máa tún fẹsẹ̀ rìn lọ sọ́gbẹ̀yẹ lẹ́fọ̀ọ́. Oh my God, wọ́n mi lu wọ́n lu mi, ọbẹ̀ ìjà ọrùn mi. A tún máa rìn lọ sí láti Òyìnbó, àmọ́ wọ́n á rìn lọ sí ọgbà ẹlẹ́fọ̀ọ́. Ọgbà ẹlẹ́fọ̀ọ́ láti máa lọ wọ train. Aṣeré lọ ní o, school fi bẹ́ẹ̀ jìnnà sílé o. Àwọn ọmọ wa rìn padà sẹ́yìn tí wọ́n fẹ́ wọ train ọ̀fẹ́. If you are a student, train ọ̀fẹ́ ni wàá wọ̀. A máa wọ train ọ̀fẹ́, a máa ṣe inú train, àwọn abọ́dà tó máa fẹsẹ̀ rìn padà sílé. Tó bá ń lọ ní títì, a máa bọ́ bàtà wa àti socks wa, máa bọ̀ dání. Àwọn ayé, ilẹ̀ yìí tutù, ilẹ̀ yìí tutù, ilẹ̀ tó hot, ilẹ̀ yìí tutù, ilẹ̀ yìí tutù. Wàá rí àwọn káà tó máa park sí wa lẹ́gbẹ̀ẹ́. Àwọn màmá tó ń bọ̀ láti ibi iṣẹ́ ìmí ìbọn yìí máa gbégun ẹ̀ ní. Ẹ ẹ̀yin ọmọ yìí, yẹ bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀, bọ́lẹ̀ ń lọ, bọ́lẹ̀ ń lọ. Ẹ kí ni kan la àwọn ìyá yẹn gbàmí ìgò àtúntò fẹ́ kó gbé wa, àwọn apárọ́, àwọn asá lọ. Wọ́n máa gbé yín lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n bó òun ṣe ń rò yẹn, wọ́n á gbé yín lọ́fẹ̀ẹ́, wọ́n á já yín kalẹ̀. Èmi máa bọ́lẹ̀ ní kíní kan, ó yá bọ́lẹ̀. Èmi máa bọ́lẹ̀ ní kíní kan, ó yá bọ́lẹ̀. A máa bọ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí mọ́tò kan park nísìnyí, ọmọ tó máa gbé ṣògùn owó, ọmọ tó máa gbé ṣògùn owó, òun ló ń wá. Ọmọ tó máa gbé ṣògùn owó ló ń wá. Gbogbo ẹ̀ ti wá di rúdu rúdu, jáku jáku. Minister of Education Nigeria, ọmọ ẹ lọ sí school nílùú òyìnbó.
Minister of Education ní Nàìjíríà, ọmọ ẹ̀ lọ sí school abroad. Minister of Health, ìlú òyìnbó ló ti gba treatment, medical treatment. Minister of kí lórúkọ ẹ̀, of Transportation, ó wọ plane. So what is the next thing? Ṣé gbogbo ìyẹn ìyà pínpín má làwọn yẹn, ìyà táńṣó táńṣó, ìyà kéékèèké òun là ẹ̀wọ̀n yẹn o. Ṣé láwọn tó ń wọlé tó ń pààyàn yìí tí wọn ló wọ̀sì jù? Kò sí yahoo yàtá máa ṣe, tá ló máa ṣe yahoo, ok, tá ló máa ṣe yahoo nígbà yẹn? Fóònù tó fẹ́ fi ṣe yahoo gọ́dà. A ní owó tó jí tó pọ̀ jù tó fi pa, was it not ṣe 40 40 40 naira, bóyá 40 naira àbí 20 naira lówó tó jí tó pọ̀ jù ní bank tí wọ́n fi pa ìgbà yẹn. Àwọn, I could remember Singer machine, màmá mi bá wọn ṣòwò àwọn Singer, iléeṣẹ́ Singer. Wọ́n máa kó machine wá, wọ́n á kó fíríjì wá, wọ́n á kó freezer wá, wọ́n á ní kẹ́ gbà láwìn, kẹ́ máa sanwó díẹ̀ díẹ̀. Tó trust Nigerians dé nígbà yẹn, wọ́n á ní ẹ gbà láwìn, wọ́n máa sanwó díẹ̀ díẹ̀. Àwọn sewing machine oríṣiríṣi, àwọn tó fi ń kóṣẹ́ sáṣọ, wọ́n máa kó wá fún yín. Àwọn Adébọ̀wálé, àwọn Leventis, àwọn Bonsin, gbogbo ẹ̀dá lẹ́nìí, everybody ti yá dànù. Wọ́n ní jẹ́ kí Boko Haram wá fà ẹ̀pọ̀n wọn lọ. Bá Tinubu, ẹ má bínú o. Ẹjọ́ tí mo fẹ́ tí mo ròyìn mo ẹ pé mo wo time ni. Ìjọba ẹ ṣàbà wà release Sunday Igboho. Ẹ pé mi náà mi pariwo mọ́. A ṣe ń sọ pé Yorùbá nation o, ẹ jẹ́ adá dúró. A ṣe ń sọ o, ẹ jẹ́ adá dúró. Bàbá Tinubu, ẹ jẹ́ adá dúró. Àkànbí ọmọ olódò dẹ fẹsẹ̀ yìí tilẹ̀, bí wọ́n fẹsẹ̀ yìí tilẹ̀ dẹ̀ náà máa ń sọ. ₦20 ló jí gbà yẹn, God bless you, ní tó rob báǹkì. Àkànbí ọmọ olódò dẹ, Bọ́lá Ahmed Tinubu, bàbá, ẹ fẹsẹ̀ yìí tilẹ̀ o, àbí ẹ fẹsẹ̀ yìí délé dẹ̀ náà máa ń sọ. Mi gbọ́ Yorùbá yẹn dáadáa, bóyá ẹ fẹsẹ̀ yìí délé àbí ẹ fẹsẹ̀ yìí tilẹ̀ náà máa ń sọ. Bàbá, ẹ jọ̀ọ́, torí tó lọ́hùn ọba, 2027, èmi ò mọ̀ bóyá ẹ ní game tẹ máa play o, bí ẹ máa fi gbogbo wa dé, ẹ máa fi gbogbo wa ṣe collateral fáwọn Fúlàní tó bá fẹ́ rù lọ kọ́ máa rù lọ. Mi ò mọ̀ o. Game tẹ máa play tẹ máa fi wọlé 2027, ẹ̀yin lẹ mọ̀. Bẹ́ẹ̀ 2023 sí 2027 náà tẹ̀ ń ṣe yín sìn, bàbá, ṣé ìlú rọrùn? Ṣé àwọn èèyàn máa jí kó máa wọ̀nyí ní kóńgó èpè? Ẹlòmíì, drum èpè ló ń wọ̀n fún yín lójoojúmọ́. Èyí náà sọ ní you are not here to make anybody happy. Fine, people, àwọn èèyàn ò tiẹ̀ happy already náà. Ẹ wo kóńgó èpè tó ní kálukú ń wọ̀n lójoojúmọ́. Bàbá bá Tinubu, ọdún 4 yẹn sì tẹ́fẹ́ ṣe, èmi gan ti fẹ́ bọ́. Ọdún 2 tẹ̀ ṣe, ẹ̀mí àìmọye èèyàn ló ti kú dànù. Èèyàn máa kú sínú mọ́tò ìjọba ọlọ́kadà tó kàn déédéé kú sórí ọ̀kadà. Bàbá Tinubu, tó bá wá kù ń bẹ̀ tó di 2027, tẹ́ tún lọ ọdún 4, lẹ́yìn ọdún 4 yẹn, tẹ́ bá wá bọ́lẹ̀ lórí àlééfà, èmi kàn fẹ́ béèrè ní o, bóyá ẹ mọ̀ o, bóyá ẹ mọ̀ o, bóyá ó máa ṣeé ṣe o, bóyá kò ní ṣeé ṣe o. Ṣé Yorùbá tún ẹ̀kọ́ àwọn Ìgbò sì ṣe pé àwọn kò sí ọ̀kan lè di president mọ́ Nàìjíríà? Tẹ́ bá wá kú òun bẹ́ẹ̀, ṣé Yorùbá máa gbóòórùn kan tó ń jẹ́ president mọ́ Nàìjíríà tí ìjọba bá bọ́ sọ́wọ́ àwọn Fúlàní? Hey. Ah! Àwọn tí Deborah sọ̀rọ̀ tí wọ́n pa Deborah, tẹ́ bá tiẹ̀ wá ṣe wáàwù wáàwù wáàwù, tẹ́ bá lo ọdún 8 tó bá pé, tẹ́ lo ọdún 8 lórí àpèrè tó bá abẹ́ẹ̀ ní bọ́ọ̀lẹ̀ mọ́ ni láì ṣòye ọba before ọdún 8 náà, ṣẹ́mi ò tilẹ̀ tí nífẹ̀ẹ́ bọ́ sọnù, ṣáwọn èèyàn ní tìfẹ́ kú tán. Tẹ́ bá sọ pé ẹ lo ọdún 8 yẹn, ẹ bọ́lẹ̀, Tinubu, àwọn Fúlàní máa padà lórí àpèrè ńkọ́? No, ẹ wà ń bẹ̀ nísìn, kò sẹ́ni tí wọ́n lè pa. Ó wọ̀sì jù bá ti Buhari lọ. Àfi tá bá ń tanra wa ló kù. Ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kúkú náà ti mú anybody nídìí. Ìgbà Jonathan ó yàtọ̀ sígbà Ọbásanjọ́. Buhari débẹ̀, àwọn èèyàn sọ pé àwọn Obama ká má lè Jonathan lọ. Ok, Buhari ti kó bẹ́ẹ̀ nísìn. Tẹ́ bá bí àwọn ọmọ Nàìjíríà pé ṣé ká padà sáyé Buhari, Wọ́n máa ní ká padà sáyè Buhari. Baba Tinubu, you might mean well. I am not me sọ pé ẹ mean well o, but you may mean well o for Nigerians o, pé ẹ fẹ́ ṣèlú dáadáa o, ẹ fẹ́ ṣe gbá o, ẹ fẹ́ ṣàwo o. Ṣáwọn tó wà ń bẹ̀ ṣọ́ máa jẹ́ kẹ́ ẹ rí ṣe? Ẹ jẹ́ ká ti ibìṣáná kíyèsí oògùn. Ẹ sọ̀rọ̀ state police, wọ́n ní kẹ́ gbẹ́nu yín dákẹ́, kẹ́ gbẹ́nu yín sàn. Wọ́n ní kẹ́ shush your mouth. Wọ́n ní ẹnu yín báyìí, kẹ́ gbé ẹnu yín, kẹ́ gbé kọ́. Wọ́n ní ẹgbẹ́nu yín kọ́. Ọba Tinubu, ẹ̀rí state police ṣe lágbàdẹ ti débẹ̀. State police o, state police, kí ló dé tí wọn ò fẹ́ state police? Ṣèbí tó bá ṣe state police sílùú, oníkálukú á lè máa ṣọ́ ìlú ẹ̀ fún ara wọn. Wọn náà fẹ́ kẹ́ ṣe state police, ẹ̀ẹ́dẹ̀ rí ṣe, because àwọn ti program ara wọn. Time tí yóò bá fi ń jà sẹ́sìn, ẹ ẹ ànábì ọwọ́ náà ni sálà láàlẹ́ ìwà sálà ẹ Jésù Kristi. Time tí yóò bá fi ń jà fún ẹ̀sìn làwọn fi program ara wọn. Wọ́n ti program ara wọn pa sínú house of representative, House of Assembly, House of kulikuli, House of donkwa, House of oríṣiríṣi. Àwọn ti program ara wọn síbẹ̀. Cut off mark ilẹ̀ Yorùbá wọ́n Nàìjíríà lẹ́pẹ́ o. Yorùbá, ọmọ Yorùbá tí wàá ti gba 320 kò lè wọ school, ṣùgbọ́n ọmọ Kẹ́bì tó bá ti gba 100, ó ń lọ school gẹ́gẹ́ nìyẹn. Before you know it, ó ti di secretary. Before you know it, ó ti gbépò ìbò, ó ti dìbò, ó ti wọlé. A máa wá ṣe àṣùọ́ àṣùọ́ àwọn governor kí wọ́n ṣe é pè náà, Mr President or government. Wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ wá, kí ló máa dì wọ́n lọ́wọ́ mú? And if you talk, wọ́n rán àwọn boko bọ̀ nílé ẹnìyẹn tí ẹ bá ẹnìyẹn. And you say we are one Nigeria. Bàbá Tinubu, ẹ̀ẹ́dẹ̀jọ́ Tinubu, èmi ń bẹ̀ yín ni, jọ ẹ wùwọ́ ọmọ Yorùbá, ẹ wùwọ́ ọmọ Yorùbá. Ẹ má fi gbogbo ẹ̀yin governors náà. Fídíò kan wà lórí péjì mi tí mo post síbẹ̀ lórí YouTube, níbi tí bàbá wa kan ti bọ́ta tó ní àwọn Russia, ó ní wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n láwọn invite wọn pẹ̀lú Aláàfin, kábíyèsí kú bàbá yèyé. Tó bá ń tẹ̀lé mi lórí YouTube, ẹ bá ti rí fídíò yẹn bẹ́ẹ̀. Wọ́n láwọn àti Aláàfin làwọn jọ invite à, àwọn fẹ́ wá àwọn investors, àwọn good investors, àwọn tí wọ́n ní owó lọ́wọ́ ni o, yàtọ̀ sí pépà o, tí wọ́n ní orí ibú owó lọ́wọ́. Wọ́n láwọn rí márùn, at least márùn. Wọ́n ní tó kọ́kọ́ sọ̀rọ̀ kíní kan, worldwide something náà pé company yẹn. Wọ́n ló ní nílẹ̀ Yorùbá nìkan, ó máa fi $200 billion láyé Àjùmọ̀bí ni nǹkan tí mò ń sọ yìí o. Ó máa fi $200 billion invest sílẹ̀ Yorùbá nìkan, kò kí ń ṣe pé Nàìjíríà generally. Lèmi ṣe kí ń bú àwọn ọba ẹni, àwọn ọba ìgbà míì, àmọ́ nǹkan tí àwọn ọba kọ̀ọ̀kan ní o, not all of them o. Ìwọ tó ń ṣe kà, tó bá bá àwọn èèyàn mọ̀ ẹ́, àwọn èèyàn tó mọ̀ pé ìkà ni ẹ́ wà o, àwọn tó mọ̀ pé alábọ̀dé ni ẹ́ wà, wọ́n mọ̀. Kábíyèsí Aláàfin, ikú bàbá yèyé tó ń wọlé sùn, káwọn rere wọn máa jẹ nímọ̀ rẹ̀ tó ń wọlé sùn, Adéyẹmí Lámídì bàbá, wọn ni wọ́n pa àwọn investors, gbogbo àwọn governors láyé Àjùmọ̀bí. Bá lóun pè wọ́n pé ẹ wá wo tá a bá ń lẹ̀. Ẹni bá ti wo kíní yẹn lè bá mi kọ́ kí n pè jáde, mo ti gbàgbé. Bí wọ́n ti wo lórí YouTube mi, ó wà ń bẹ̀. Wọ́n lẹ́nu yẹn ní wọ́n á fi $200 billion, not naira, not million, billion dollars invest sílẹ̀ Yorùbá. Bàbá Aláàfin Ọ̀yọ́ wá sọ wípé ókè o, pẹ̀lú tó fẹ́ ṣe yìí o, ẹ fún wa ní plane ká fi ṣe Odùduwà Airline. Gbà tí màá yẹn dẹ̀ mọ̀ nǹkan tó rí nílẹ̀ Yorùbá, ó mọ̀ nǹkan tá a ní, ó mọ̀ wípé a tó aṣọ. Wọ́n sọ pé done, kí Aláàfin wá sign gbogbo document yẹn. Yes, kó wá sign gbogbo document yẹn, wọ́n á máa fún wa ní Odùduwà Airline.
Ṣèpọ́n láàfin òpè fún Yorùbá Nation bẹ̀tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá dáa. Wọ́n ní company kan ní Russia, òun sọ pé ó máa gbé $50 billion kalẹ̀. Èmi kọ́ ni mo sọ, máa gbọ́ lẹ́nu wọn, kò dé pé mo kà á. Wọ́n wà lórí péjì mi, $50 billion. Ó ní mo kọ pé $50 billion deal with Russia. We are Russia $50 billion with Yorùbá land. Ó ní mo sọ táìtù ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn governor kankan ò yọjú láti wá sign. Bàbá Aláàfin lòun bẹ̀ wọ́n tì, ó lóun pè wọ́n tì. Just imagine kàtí nírú yẹn ńlẹ̀ Yorùbá. Ṣé wo ò ní máa ṣiṣẹ́? Ṣé mi ò ní máa ṣiṣẹ́? Ṣé àwọn bàbá wa wọn ò ní mọ́ tó máa fi lágbésùmọ̀ mi sẹ́yìn òdì? Èyí governor yìí, mi kàn wá sọ fún yín pé tó bá pa gbogbo àwọn èèyàn tán, tálẹ̀ máa govern? Tó bá pa nísìnyí àwọn agbésùnmọ̀ tó máa wo, tó máa pa ọlọ́mọ jẹ́ káríwó ẹ̀ o, tó máa pa gbogbo àwọn èèyàn tán sìn, àbí worst kan ṣe ẹ ò wọ kínní. Má bínú, ẹ kí n TikTok yẹn, mi ò get ẹ̀. Wọ́n á ní kí n ṣe kinní kan, mi ò mọ̀ ṣe.
That went to
Gbẹ́nu ẹ sọ̀n máa yìí. Ẹ́ mo ń béèrè lọ́wọ́ yín, tẹ́ bá pa, tó máa pa gbogbo àwọn èèyàn tó ń sìn, ta lè máa govern? Àbí táwọn èèyàn bá ṣe mí, táwọn tí everybody bá kàn tiẹ̀ di ewé, tí everybody já pa, tí everybody sá lọ, everybody sá kúrò, everybody sá kúrò ní Nàìjíríà, ta lè máa govern? Yorùbá Wuyì àtàwọn ọmọ Yorùbá tó kù, àwa ń jápa lọ sílùú òyìnbó, Fúlàní wa ń jápa wá sórí ilẹ̀ wa. Tó kò sí wàhálà, àbí wàhálà wà? Ògùn ń gbọ́, kò sí wàhálà. Tó bá ń gbọ́ bá wàhálà, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Táìmù táwọn tí mò ń fọ́ orí mọ́lẹ̀ fún yín, ah, sunkún sunkún sunkún, ojú lòun ràn mí iṣẹ́. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má jà ṣe báyìí. Tinubu ti débẹ̀, ṣé o ti release Sunday Igboho? Dey play, dey play. Àyàfi, àyàfi, ah, mi fẹ́ sọ̀rọ̀ kan, àmọ́ kò dáa. Ẹ àgbálẹ̀ Yorùbá, Ògún gbọ́, kò dáa o, kò dáa o, kò dáa o. Ẹ mọ̀ pé Sunday Igboho àtàwọn tá à ń pariwo Yorùbá Nation á pẹ̀lú tí wọ́n fi gbé ìjọba fún Tinubu. Ẹ mọ̀ lọ́kàn yín, ẹ mọ̀. Àyàfi tí wọ́n bá fẹ́ parọ́, òun nìkan ló kù. Ẹ mọ̀ lọ́kàn yín pé àwa tá à ń pariwo Yorùbá Nation o, Yorùbá Nation, á pẹ̀lú nǹkan tí wọ́n fi gbé ìjọba fún Tinubu. Ẹ pé àwa náà à ń pariwo but amẹ́lù ẹ̀ díẹ̀díẹ̀, amẹ́lù ẹ̀. Àbí tádágbára bá ń bẹ́ ẹ sùn, tó bá yẹ̀dì bó dàálẹ̀, wàá kó sí. Ògún gbọ́, alágbára ń bẹ́ ẹ sùn, ó ń yẹ̀dì, tó bá dàálẹ̀, wàá fà sí fúnra rẹ̀. Òun lọ̀rọ̀ yín, ṣùgbọ́n ojú rẹ̀, ìran rẹ̀. Everybody bá jí láàárọ̀, everybody ti sá dànù, bí ẹni tó máa lọ Kútọ́nù, tó máa lọ Benin Republic, ẹni tó máa lọ Togo, ẹni tó máa lọ Liberia, àbíbo náà máa lọ lú àwọn àràbò yẹn. Bí àtẹ̀bá wá jí, bóyá àwọn koríko àdúgbò yín, abẹ́yẹn ọba wa, ẹ no, bóyá ẹ rò wípé tó máa padà gba ìjọba ilẹ̀ Yorùbá, bóyá ẹ rò wípé ẹ máa lè jẹ ọba lé àwọn bòròró lórí, dey play lórúkọ yín. Ẹ wo ẹnu tèmi, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Haúsá kan ṣàlàyé fún yín. Àwọn Haúsá ni wọ́n lè ṣàlàyé fún yín tó lè dùn lẹ́nu àwọn Haúsá. Ìran Haúsá tẹ bá rí lórí ilẹ̀ mọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní gba ṣe bí ẹ̀hún màmá ní ẹlẹ́kẹ̀ẹ́ dìndì ajẹwọn mọ́nú oyún. Ẹ̀yà mi ló máa ń bùyàn bẹ́ẹ̀. Wọn ní ẹlẹ́kẹ̀ẹ́ dìndì ajẹwọn mọ́nú oyún. Ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ wọn mọ́ nínú oyún, nínú oyún lẹ́wà, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ wọn mọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe tó bá wù yín torí appointment. Ẹ má sọ̀rọ̀ sókè, ṣùgbọ́n one day go be one day. Tó máa dé, ọlọ́run ọmọ tálíkà, ara wa ti grow thick skin, a máa ya dànù. Ẹlòmíà ya lọ sí Kútọ́nù, ẹlòmíà wá sílùú òyìnbó, máa wá fa bọ́, ṣùgbọ́n kò ní da kórí adé máa wá ṣe security nílùú òyìnbó. Ọlọ́run, òótọ́ ni mo sọ fún yín o, kò ní dùn mọ́ yín ká máa wá sọ fún orí adé pé orí adé, kí ló tẹ pẹ́ dé shift? Orí adé ṣẹ̀mọ̀ pé yẹ kẹ́ wá gbaṣẹ́ ní 3 o'clock ni. Why you late? Kẹ́ máa ṣe "I'm sorry."
Yorùbáwùyí, ìjọ torí Ọlọ́run, mò ń bọ̀ lọ́nà. Ẹ bọ́ọ̀sì tí mo gbé ẹ, ó ní traffic ní ẹ kúrẹ́ ẹni máa wá ṣe security. Ayé ìsìn wa late débi iṣẹ́, ẹ máa clock in ní, clock in ní. Tẹ bá ti late, tẹ bá ti clock in báyìí, tẹ bá ti tẹ̀ ká báyìí, machine tó máa fi ń clock in nìyẹn, ó ti yọ owó yín kù. Tẹ bá ti late dé, tẹ bá ti tẹ̀ ká, ẹ clock in báyìí, machine yẹn ti yọ owó yín kù. Ìrẹ́jẹ ò sínú fọ́tò. Tẹ bá ṣe jókòó báyìí lè máa bára yín. Ṣùgbọ́n kò ní tẹ́ wa lọ́rùn kárí kábíyèsí wọ́n máa lọ fọ̀dí arúgbó. Àbọ̀wọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìdì. Ẹni tẹ́ bá ti follow mi lórí TikTok, Yorùbáwùyí, lórí Facebook, Yorùbáwùyí, lórí YouTube, Yorùbáwùyí. Lórí YouTube mo tún wá ní Ìrìnkèrindò Yorùbáwùyí. Àwọn videos kọ̀ọ̀kan náà máa ń wà ń bẹ̀ tẹ́ bá máa gbádùn. Ohun tẹ́ bá rí ìwòye tí ẹ fi sí comment section. Ẹ má gbàgbé láti love show yìí. Tẹ́ bá like ẹ o, tẹ́ bá like ẹ ní o, no be by force o. Ẹ má gbàgbé láti follow wa, kẹ́ subscribe sí àwọn pages wa. Tẹ́ bá like nǹkan tá à ń sọ ní o, no be by force o, no be by ẹjọ́ torí Ọlọ́run o. Ẹ subscribe sí YouTube channel mi tẹ́ bá yà ń ṣeré ni o. Tẹ́ bá like nǹkan tá à ń sọ, tẹ́ ní dìímọ̀ ẹ tẹ́ dà lórí YouTube, láti tẹ notification, tẹ́ bá ti tẹ subscribe button, ẹ rántí kẹ́ tẹ notification bell yín sí all. Ìrìn jù bẹ́ẹ̀ lọ. Yorùbá Nation la fẹ́, orílẹ̀-èdè Yorùbá la fẹ́, ká dá dúró, ká dá dúró, kẹ́yìn ọba wa kádé lè pẹ́ lórí yín, kí bàtà lè pẹ́ lẹ́sẹ̀ yín, káṣẹ pẹ́ lẹ́nu yín, kẹ́sìn ọba jẹ́ kó pẹ́ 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 pẹ́. Torí gbogbo ẹ̀yin ọba wa lẹ fine, gbogbo ẹ̀yin ọba wa pátápátá, gbogbo yín lẹ fine, tẹ́ dùn wò, ẹ dá gánjíá, ẹ dúró tán. Mo rá àwọn olórí náà, ibi tó máa mú pípọ́n nínú yín máa mú ìtọ́ máa pọ́n délẹ̀ ní. Ẹ rí bàbá mi Aláàfin Lámídì Adéyẹmí, àwọn ọmọ tó dàbí ọ̀lẹ̀lẹ̀ òjò, bàbá gbádùn tó fi kú ni. Ẹ tó máa mú pupa nínú, máa mú ìtọ́ máa pọ́ bí ọ̀lẹ̀lẹ̀ ni. Tó bá lè máa mú dúdú báyìí, dúdú yẹn máa dàbí kóró òṣì ni. Ẹ̀yin lè máa kúrò yẹjọ́, ẹ̀yin lè máa gùn táṣọ lò, ẹ̀yin lè mú ọlọ́mú ńlá, ẹ̀yin lè mú nídìí. Ẹ̀yin bàbá wa, ẹ má yẹ káwọn èèyàn gbọ́ ọ. Èèyàn bá wa, Ọlọ́run, èmi ṣe rí gbogbo àwọn nǹkan tẹ máa ń ṣe níta yẹn. Ẹ máa jó ọba, máa wọ́n ń jó ọba, ọba ń jó yàwó sè yàwó wò. Ẹ wò ó, èèyàn ọba wa, ẹ jára yín. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bí ṣé wò mí yìí, Ọlọ́run mọ̀ pé ọmọ yín ni mo jẹ́, ẹlẹ́ran ara ni yín o. Èmi ò ní ẹ má ṣe fàájì o. Tó bá fẹ́ ṣe fàájì, ògùn gbọ́, ẹ kọ́ wá hall kan fún yín. Àwọn ọmọ tó bá ṣe, àwọn ọmọ tó ṣe gẹlẹmẹ́gẹ̀, tó ṣẹ̀ pọ́n, kọ́ ṣí àwọn ọmọ wọlé fún yín lóríṣiríṣi. Ẹ ṣe fàájì. Bólórin dẹ́ máa pè tó máa kọrin fún yín ni, kọ́ kọrin fún yín kẹ́ gbádùn. Ṣe fàájì ara yín, ẹ jẹ oríṣiríṣi, ẹ mú anything anything, driver ti wà ń tà, ẹ ṣayé, ẹ jayé. Ayé lèèyàn máa jẹ kéèyàn tó ju ọ̀run. Ẹ ṣe fàájì ara yín. Oníkálukú lọ́lẹ̀ bọ́ sórí àpèrè padà. Wọn kábíyèsí wa mutí yó, kábíyèsí wa ń làágùn, kábíyèsí wa ń ṣe yahoo yahoo. Kò dáa, kò dáa. Ọba alẹ́ Yorùbá òun ṣe bẹ́ẹ̀, ọba aládé ńlẹ̀ Yorùbá òun ṣe rádaràda. Kò dáa, Ọlọ́run pé kò dáa. Wọ́n fẹ́ ṣe fàájì, ṣe fàájì. Wọ́n fẹ́ ṣe fàájì láàfin, ẹ ṣe fàájì láàfin. Ọmọ àwọn palace wọn wà lẹ́yìn yẹn, ẹ pa wọn lórí, kán ṣí nǹkan fún yín, kán gbé nǹkan lé yín lọ́wọ́, kán ṣí nǹkan kalẹ̀ fún yín báyìí, kán bó everything, kán kọ́ ẹrù kónú polybag, kán dá gbẹ lé yín lọ́wọ́, kán ṣeré oríṣiríṣi fún yín. Ọba ṣàmà ní vacation gbà mí. Ayé àtijọ́ ni ọba náà dey go transfer. Ọba ti ní vacation àsìkò vacation, ẹ gbádùn ara yín. Wọ́n lè pẹ́ fẹ́ lọ ṣe fàájì ìta náà ni. Ẹ wá àwọn tó mọ ibi tó dáa tó máa organize fún yín, organize ẹ̀ fún yín. Ẹ fẹ́ pé ẹ ká àwọn ọmọ ní, ẹ ká àwọn ọmọ wọlé, jasu jasu, ẹ jẹ oríṣiríṣi, ẹ mu tó bá fẹ́ mu. Ẹ fẹ́ mu òróró ni, ẹ mu òróró. Ẹ fẹ́ mu normal normal ni, ẹ mu normal normal. Àbá tó máa yé ṣe kó tó máa yé jẹ, kó máa kó jayé. Tẹfẹ́ àwọn obìnrin tẹfẹ́ ṣe ẹ ṣe, ẹ ṣe anything. Ipò ọlá lẹ wà, ipò ọlá. Ẹ ṣe, ẹ ṣe tó bá wù yín kẹ́ ẹ ṣe. Ẹ gbádùn ayé yín, ẹ ṣe nǹkan tó wù yín, ẹ ṣe gbogbo tó dáa tó dáa. Ẹ pa àwọn ọmọ yẹn kó ṣorí fún yín, kó ṣe tó dáa tó dáa oríṣiríṣi fún yín. Èèyàn ní yín, ẹlẹ́ran ara ní yín. Kó ṣe tó normal normal, kẹ́ gbádùn ayé yín, kọ́kọ́ yín balẹ̀. Ká má pàdé mọ́, ká má àwọn ọmọ yẹn kọ́, àwọn ọmọ ká má pàdé mọ́ wà.
Àwọn ọmọ ká má pàdé mọ́. Ẹ wá àwọn ọmọ ká má pàdé mọ́. Ẹ lè pàdé, wọn lè gbóyún wá bá yín, wọn lè. Àwọn ọmọ ká má pàdé mọ́. Ẹ pé ọba ẹnìkan, mo ní òwò kábíyèsí for what? Kábíyèsí, ẹ̀yin kábíyèsí wa, ẹ wá ń lọ, ẹ ń lọ, ẹ ń lọ party. Kábíyèsí wa ń nawọ́ sáwọn àwọn èèyàn. I don't know bí wọ́n bó ṣe ń rí lára èyí tẹ́ ń wò mí, bó ṣe ń rí lára mi, ó dún. Bóyá ìtàn tá a gbọ́ lára àwọn kábíyèsí yẹn, bóyá nǹkan, bóyá àwọn kábíyèsí tó wà ń gbà yẹn, bóyá nǹkan náà wà nísìnyí ni. Ẹ máa bí pé civilization, respect is reciprocal. Civilization wà lóòótọ́. Dé àárín títì, àwọn kábíyèsí wa wá nawọ́ sáwọn ọmọ kéékèèké. Ìyá tó bí yín gan kò gbọ́dọ̀ nawọ́ sí yín, bàbá yín gbọ́dọ̀ nawọ́ sí yín. Ipò ọlá lẹ wà, ipò adé lẹ wà. Ẹ lọ kíní yẹn, ẹ kọ́ dàbẹ̀ ni pé ẹbí yẹn gbéraga. Ẹ gbọ́, kò sẹ́ni tó máa gbé gorí ẹṣin tí ò ní sọ pàkọ́ nù. Wàá jù pàkọ́ lùkẹ́, wàá gbé sórí ẹṣin, wàá jù pàkọ́ lùkẹ́. Wàá gbé sórí ẹṣin tó wá kákò báyìí, ó kákò bí ẹṣin National Theatre. Ìyẹn ò lọ. Kábíyèsí ọ̀rẹ́ ṣayé, ṣayé, jayé, ṣoríṣiríṣi. Máa ráhùn kábíyèsí ọ káàkiri party. Máa kábíyèsí jẹ chairman ọmọ bẹ́ẹ̀ ti di ọmọ ọdún 2. Kábíyèsí ń jóyè, kábíyèsí kan níwájú màlá. Màlá gan ó sún màlá. Màláìkà fúnra rẹ̀ ó sú bí kábíyèsí ẹ̀ ṣe ń jó. Kábíyèsí ti làágùn sí gbogbo ọrùn, gbogbo ọrùn kábíyèsí báyìí, omi ti wà ń bẹ́. Màlá ó sún màlá. Nígbà kan yẹn ń ṣayé, ẹ jayé, èyí bàbá yẹn jẹ, ẹ jayé, ẹ ṣọmọ, ẹ ṣe anything, anything, ẹ ṣe fàájì, ẹ gbádùn ayé yín, ṣùgbọ́n not in public, not in public. Tí public yẹn ò pọ́n yín lé, kò pọ́n yín lé rárá, kò pọ́n yín lé. Ẹgbẹ́ àwọn ọmọ ká má pàdé mọ́. Wọ́n wà tó èyí tó bá fẹ́ ní gbogbo ọkùnrin. Ó mo lè ti parí ṣòwò nígbà tó ń sọ̀rọ̀ lọ. Ọkùnrin kálukú ló ní choice ẹ̀ tó pé ẹlẹ́rìí alájà ẹ̀rìmọ̀ ló ẹ fẹ́. Ọba níyìn náà máa wá fún yín. Ẹ má bínú, ẹ ti yẹ kí n máa sọ̀rọ̀ lọ. Tó bá pẹ́ alájà ẹ̀rìmọ̀ lẹ́fẹ́, ẹni kan wá fún yín, máa wá fún yín. Onídìí pẹlẹbẹ lẹ́fẹ́, ẹni kan wá Chinese, ọmọ Chinese fún yín. Ẹlòmíì ò like, ọba mi ò like ẹrù ńláńlá. Ọba nìkan kọ́, àwọn ọkùnrin míì wọn ò like ẹrù ńláńlá. Bóyá onídìí pẹlẹbẹ ló fẹ́, ní kán wọ́n ọmọ Chinese fún ẹ. Chinese wà nínú àwọn black náà, ò kí ṣe pé ọ̀dọ́ ni kò jẹ́ black China o, black Chinese o. Àwọn ọmọ tí ó pẹ́ irú Tósìn, má bínú, Tósìn Àfọláyọ̀ yẹn ń sìn, Chinese tribe làwọn. Tó bá pẹ́ ìyẹn lẹ fẹ́, ní kán wá fún yín. Tó bá pẹ́ àwọn fìlẹ̀kì dídó owó lẹni tẹ fẹ́, àwọn tó pẹ́ máa ṣíwájú ṣe yẹn, ní kán wá wọn fún yín, kẹ́ ẹ ṣe nǹkan, ẹ gbádùn ayé yín, gbádùn. Àní ẹ má gbádùn ẹ̀yin bàbá wa. Ẹ máa wá síta, kábíyèsí, kábíyèsí wa, kábíyèsí, in fact, ẹ̀yin kábíyèsí wa, but gbogbo tá a ti sọ, tá a fẹ́ sọ o, ṣùgbọ́n tí mo máa sọ fún yín ni pé ẹ make sure, ẹ̀yin kábíyèsí wa, ẹ make sure wípé ilẹ̀ Yorùbá adádúró. Ẹ make sure ìrètí tó fi ń pa àwọn èèyàn ní Nàìjíríà ń sìn, ẹ pawọ́pọ̀, ẹ panupọ̀, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, kí ẹ̀yin fúnra yín, kí fàájì tẹ́ fẹ́ ṣe kó lè hàn lára yín, kẹ́ mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ipò ọba. O kò sí ẹni tó mọ èdè lù bí àyàn tó mú kọ̀ǹgọ́ ẹ̀dá ní. Mo lè búra ní gbogbo àgbáyé. I am not talking about Nigeria alone or Africa alone. Ní gbogbo àgbáyé, kò sí ẹlẹ́mìí Yorùbá níbi fàájì ṣíṣe, kò sí ẹlẹ́mìí Yorùbá níbi ká múra. Adẹ fine. Ògún gbọ́, Ògún wo tó bá ní ká máa, tó bá ní fi òjòrò sí pé ká máa ṣe competition, Yorùbá dúró, káwọn àwọn ẹ̀yà míì náà dúró. Yorùbá fine. Ọlọ́run, Yorùbá fine gan. Tó bá máa rí Yorùbá tó máa ní àyà, ó máa ní, ó máa ṣe àwọn tó ṣe tẹ́tà yẹn, ó máa ẹ̀rìmọ̀ ló máa ṣe, á ṣe pàǹpà ni, tó máa dẹ̀ máa nídìí náà, ó máa òkè báyìí, àwọn òkè nídìí tó máa rẹ̀ níbi òkè báyìí nídìí wọ́n máa dúró sí. Obìnrin tó máa gallant, tó máa gallant ni. Àwọn tó máa dẹ̀ ní ga, tó máa kúrú báyìí, àwọn akúrú yẹjọ́ ni. Yorùbá fine gan. Àwàdà àwọn Fúlàní wa ń gbé ọba Ọba ò ní egbé àti ẹ̀gbọ́rọ̀ àwa yìí, àwa ò ní nǹkan kan. Wọ́n bá ní egbé sí mi, wọ́n tó ní ta mi, wọ́n bá yẹ bọ́n ta bọ́n ń lé sórí igbá bí àtẹ ni. I don't know, mi mọ̀ tó ti ń ta. Ọba ò ní egbé, ọba ò ní àfọ̀ṣẹ. Wọ́n wọlé wọn àti gbọ́ ìtàn ọba tó ní ó lọ sójú ogun o, wọ́n la ìfún ẹ o, ó fọwọ́ kó fún o, ó lọ bẹ́ẹ̀ nìkan lé o, kíní kan. Àti gbọ́ ìtàn Ṣọ̀ún Ògúnmọ́lá, àti gbọ́ àwọn òwe kíní kan wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, àti gbọ́ fún oyè Tinubu, àti gbọ́ nípa ìyá Fẹlá. Káwé lọ síbi àwọn Ṣàngó Ògún kíní kan yẹn, wípé àwọn grandpa làwọn yẹn, àwọn tó jẹ́ pàpà màmá lásìkò ní of recent yìí. Ẹ wo bàbá Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, ẹ wo bàbá yẹn tó bá ń sọ̀rọ̀ báyìí, wàá mọ̀ pé àwọn bàbá lélẹ̀ ojú yẹn, wàá máa rí nínú ojú yẹn ni. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá dúró, ká dúró. Ẹ̀yin àwọn gbálẹ̀ ẹ̀ tẹ́ ká ẹ wo tó máa kàwé, wo Professor Wọlé Ṣóyínká. Yorùbá a máa ń jẹ́ one in a million ní any field tá a bá wà, any field tí Yorùbá bá wà, one in a million la máa ń jẹ́. A ní ẹgbẹ́. Ẹ wá sílùú òyìnbó sìn lọ, ẹ tó ń ṣe the most paid robotic engineer, engineer tó ń ṣe robot, the most paid one ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá ni. The most paid robotic engineer, ọmọ tó detect filter, tó máa fi filter, tó fi filter àgbáyé, Amẹ́ríkà ló ti detect ẹ̀. Ẹniọlá, ọmọ 12 years, ọmọ Yorùbá ni. Ẹ tó gba kí lórúkọ ẹ, eré tó ń sá ní Qatar yìí, ara àwọn sprinter Qatar méjì, ọmọ Yorùbá. Ògo Yorùbá, ògo Yorùbá wá dàbí àwo tó fọ́, tó scatter káàkiri. Àwọn nǹkan tó yẹ kí n máa gbádùn, tó yẹ kí n máa ṣe fàájì, kí àwọn tó ń ṣe kí lórúkọ ẹ̀, àwọn tó ń ṣe àwọn àgbáyé kó máa wárí fúnlẹ̀ Yorùbá. Kẹ́yìn ọba wa yọ ọba òní yẹn tó bá tẹ̀sí pé kábíyèsí ọba ń kí ọ. Jọba wá sí Nàìjíríà, mo sì fẹ́ wá bàbá tó máa ń ṣe ọba ń kí ọ yẹn, mo fẹ́ wá kí bàbá yẹn. Ọba kíní kan kíní kan ẹ̀ẹ́dẹ́gbẹ́dẹ́dẹ́, ọba ń kí ọ. Mo lẹ́ wọ́ tó fẹ́ pé ọba ń kí ọ yẹn, ó dà mo lè fi ṣe frame ni màá gbé sínú yàrá mi. Ọba ń kí ọ, ọba ń kí ọ, kíní kan kíní kan, ọba ń kí ọ. Mo láì kíkiri yẹn. Ọní ọ ya fọ́tò kan jẹ́ tó ń wọ aṣọ white, tó fi kíní bí ìyẹn yẹn báyìí tó fi sórí. Ah, mo fi hàn bí iṣẹ́ wọn, kábíyèsí mi nìyí. You dey whine Jesus tó bá bẹ ọba ọ̀nà. Who is this? Mo that's my king. Yorùbá, Yorùbá king, yes. Mo ní wọ́n ọmọ wọn yẹ gallant bàbá wa lélẹ́yìn wọn bí yín kú o lè rọ bàálù mi kò fáyìn bẹ́ẹ̀. Ẹ̀yẹ máa rẹ́rìn, Mr Joshua, ẹ̀ máa rẹ́rìn. Ọlọ́run, mo tún pe Ọlọ́run ọba, ọba àlù tó bá fáyìn tó ọ̀ọ́ni ní gbogbo àgbáyé, ẹ̀pọ̀ wa yẹn jáde. Ọlọ́run, ní gbogbo àgbáyé, mo challenge any àgbáyé ni mo sọ, the whole world, the whole world ni. Wọ́n tó bá lú ẹ̀ bá tó bá ń wo show yìí, ẹ bá mi share video yìí. Orí mi tẹ̀sí wá ń gbóná báyìí. Ẹ bá mi share video yìí. Ìwọ tí ọba àlú ẹ̀ bá fine tó ọ̀ni, mú ọba àlú ẹ̀ jáde. Tọba àlú ẹ̀ bá fine tó ọ̀ni, mú ọba àlú ẹ̀ ní kó jáde, ní kó jáde. Ìwọ tó bá àlú ẹ̀ bá wá wọ aṣọ tó Lámídì Adéyẹmí, ọmọ kú tí kú ò gbọdọ̀ àbá yẹn, ẹ tó ń gbé aṣọ fún bàbá yẹn, Ọlọ́run ló mọ̀. Ìwọ tó bá àlú ẹ̀ bá wọ aṣọ tó Lámídì Adéyẹmí ní gbogbo àgbáyé, ẹgbẹ́ ẹni èmi Yorùbá wuyì, mo sọ bẹ́ẹ̀, ẹni kọ́ bàálù yẹn jáde. Ẹ wo bí wọ́n ṣe ń celebrate bàbá wa Wọlé Ṣóyínká káàkiri, bí wọ́n ṣe ń celebrate ẹ̀ nípa àwọn ẹ̀hún Yorùbá tó lọ ń kọ́ òyìnbó ní, wọ́n lọ ń kọ́ àwọn òyìnbó ní èdè òyìnbó. Our beauty is natural, God bless you. Ọ̀ní beauty is natural. Ẹ wo bàbá Wọlé Ṣóyínká, wọ́n lọ ń kọ́ àwọn òyìnbó ní èdè òyìnbó, wọ́n lọ ń kọ́ wọn ní Gẹ̀ẹ́sì.
Gbogbo tó bá máa ṣe báyìí, a máa ń pegedé ni, a máa fi gbọ̀rọ̀ jẹ́ka, a máa ń yàtọ̀ nínú ọmọ jọmọ lọ, ọmọ ó ju ọmọ lọ. A máa ń yàtọ̀ nínú gbogbo ọmọ ṣáá ni, a máa yàtọ̀ ṣáá ni sí dáadáa, a máa yàtọ̀ ni, a máa tó bá máa fine, máa fine ni. Yóò kò sí Ọlọ́run bá kò sí. Yorùbá máa ń fine ni. Tàbá èèyàn mélòó ló ń di làmọ́lẹ̀, ká di pàkó ẹlẹ́dẹ̀, ká di korobá, kọjú sọ́kọ, kẹ̀yìn sálẹ̀, kíní kan kíní oríṣiríṣi. A máa kó ohun Èkó bíríìjì, igbádógbádógí, oríṣiríṣi. A ṣerun báyìí tó máa fi ẹ̀hún ìlàrí la orí wa báyìí, ìsàlẹ̀ orí wa máa là, ó máa fine, ó máa tó pé ọkùnrin mi gan tó bá di irun làmọ́lẹ̀ báyìí, tó bá fọwọ́ sáàrin ẹ̀ báyìí, wàhálà, ó máa electric shock máa mú ni, ó máa wà electric shock ó máa mú ni. Ẹ̀yin tẹ́ lo wig mi rẹ̀, má lo wig o, problem sí nìyẹn, lówó ẹ̀ lọ́wọ́ ni o. Ṣùgbọ́n wọ́n di làmọ́lẹ̀ fọkọ ẹ̀yọ́ kan, o ti ń lo wig, lo wig wájú ọkàn kó wá kọ́kọ́ ẹ̀ tó dé láti bẹ̀, kó ti bá àwọn ìyá tó máa ń di irun ọlọ́wọ́ yẹn, má di weaving, ó lè di weaving kókó ọlọ́wọ́ yẹn, kó bẹ́ẹ̀ ṣá, kó ṣá lọ́wọ́ fún ẹ, káàrin ẹ̀ kọ́kọ́ ẹ̀ kọ́kọ́ níbẹ̀, kọ́kọ́ fọwọ́ sáì báyìí, ẹ máa rẹ́rìn-ín. Aṣẹ́wó ní ẹ̀yin fans Yorùbá wuyì. Kó wá fọwọ́ sáàrin irun yẹn báyìí, wá pé electric shock máa gbé bàbá ní pé gègègègègègègègè. Tó bá béèrè owó lọ́wọ́ wọn báyìí, kíá náà máa fún ẹ, kíá náà máa fún ẹ ní, náà máa fún ẹ lówó yẹn. Ẹ máa ṣe pálapàla bí ìlú àpàlà. Ẹ kò tó bá wù yín, ẹ wálé. Ẹ̀yin kábíyèsí wa, ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ẹ̀yin governors, ẹ pera yín. Ẹ bàbá Tinubu, ọmọ Yorùbá ni, ẹ pé ẹ máa mú èèyàn oní burú títí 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 tí kéèyàn kan má ní remote ẹ lọ́wọ́. Tinubu bá yẹ pa Tinubu ẹ̀ka bá nu àwọn bá bẹ̀rù ẹ, Tinubu náà máa ní ẹ tó máa ní remote ẹ lọ́wọ́. Ẹ wá pé àwọn tó ní remote Tinubu lọ́wọ́. Tinubu yìí, níbi tọ́rọ̀ dé yìí, bá ṣe máa ṣe ni o. Ẹ wá pera yín. Wàhálà ní àṣà, àwa la ní èdè, àwa la ní. Ẹ wà àwọn governors wa. Ẹ dárúkọ governor kan fún mi tí ò fine. Ẹ dárúkọ governor kan fún mi lára àwọn governor wa tí ò fine. Gbogbo wọn náà fine. A máa wá ṣe gọ̀ṣúgọ̀ṣú tẹ̀lé àwọn Fúlàní, a máa ṣe dọ̀ngọ́nú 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 tẹ̀lé wọn. Ẹni tó yẹ kẹ́ jókòó, bàbá wo lọ́wọ́ lọ́ba àfọ̀hún kẹ́wọn, wọn ní kàkà ká dọ̀bálẹ̀ fún màálù, kákúkú bínú kú. Bàbá wo lọ́wọ́, èmi rẹ tí ò fine ní Yorùbá, mi ì tiẹ̀ tí ì rí, mi ì tí ì rí, because kó ṣẹ́nu dẹ̀rẹ̀ báyìí, tí Yorùbá máa bú ẹ pé ẹlẹ́nu dẹ̀rẹ̀, wọ́n á fi wé nǹkan kan. Kò sí bó ṣe rí tí Yorùbá máa fi. So definitely, àkàndá Ọlọ́run ni wá. A dẹ̀ ní àwọn nǹkan tó a ní àwọn nǹkan, a ní àwọn nǹkan nílẹ̀ Yorùbá. Ṣé mineral resources la fẹ́ sọ ni? Ṣé arable lands ta ní? Fertile lands, àwọn ilẹ̀ wà wà fertile, ó wà arable. A nídìí fertilizer kátó kí nǹkan tó germinate lórí ilẹ̀ wa. Àwọn nǹkan oríṣiríṣi tá a ní. Sanwó ẹni Sanwó-Olú ò fine. Sanwó-Olú fine, ọkọ ẹ̀ ò balẹ̀ ni. Ẹ̀wọ́ tó pọ́n wà lórí oyè ọkọ̀ ẹ kí Sanwó-Olú kò lórí oyè, ẹ mọ̀ pé ó fine. Ẹ jẹ́ kí Sanwó-Olú kò lórí oyè, ẹ mọ̀ pé ó fine. Wọ́n fine, ọkọ wọn ò lélẹ̀. Tó bá gbọ́dọ̀, mind no go touch ground, their mind no touch ground ni. Wọ́n fine, ọkọ wọn ò balẹ̀ ni. Ọlọ́run, Sanwó-Olú fine, Mr Point and Kill, ó fine. Ètò tó bá ń wò á máa wò ẹgbẹ́ tí ìjàyà wà lára ẹ̀. Ọkọ wọn ò balẹ̀ ni. Tábà dá dúró, tẹ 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 ẹ sọpọ̀ Malik àṣà àwọn wèrè yẹn, tẹ dúró kọ́ ọmọ ọládé ni mí, tá dúró láyè wa. O gbọ́ tèmi, mo gbọ́ tiẹ̀, á sì kí ọ bọ́dà wa. Tó bá máa wọ̀lú wa, èèyàn kan ní sọ pé màálù, ẹ̀mí màálù jẹ̀mí èèyàn lọ. Tó bá ti ń bọ̀, àtìmọ̀ pé Yorùbá nìyẹn. Lùkù wá yàtọ̀, àjọ ẹnì kankan lágbàáyé. Ògún gbọ́, Yorùbá ò jọ ẹni, àjọ èèyàn kankan. Làwọn èèyàn sọ pé ghost DNA la ní, pé àwa gangan ní Elédùmarè kọ́kọ́ dá. Ẹ máa wọ àwọn nǹkan tó ṣòyí rẹ̀ tí ó ti wá ń gùn ó, mi ò fẹ́ kí ṣòyí gùn o.
Yìí ti ń gùn. Ẹ máa wọ àwọn nǹkan tó wà nílẹ̀ Yorùbá, ẹ máa wọ àwọn nǹkan tó wà nínú Báíbù, tó wà nínú Kùránì náà, tó wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Erédò, o lè má tí ì gbọ́ orúkọ yẹn rí. Mo ti rán àwọn èèyàn lọ síbẹ̀ kan lọ bá mi wò ó. Ara àwọn tí mo rán lọ gan, ó ti wọlé sórí Facebook ń sìn. Mo ṣe rántí, mo post ẹ̀ sórí Ìrìnkèrindò Yorùbáwùyí nígbà yẹn. Ọlá pé mi ráwọn èèyàn fún kíní yẹn follow up ní fẹ́ máa ṣe àwọn kíní yẹn káwọn bá wà mí lọ káàkiri. Ṣùgbọ́n Erédò, òun náà sọ ní Bíríkì Alága Wúrà, òun náà sọ ní Queen Sheba. Ṣùgbọ́n Erédò olórúkọ ẹ̀, kábíyèsí ọmọ ọba àlú yẹn, a kà nínú Bible tá lọ sí Sunday school. Wọ́n nígbà tó kọ́ lọ́dọ̀ Sulaimon, King Solomon, wọ́n ló sì padà sílé, wọ́n ló padà sílé. Ó yá, bèrè bèrè lọ́wọ́ rẹ̀ pé bo ni sàárè Bíríkì Alága Wúrà wà. Queen Sheba, bèrè lọ́wọ́ rẹ̀ pé bo ni sàárè Queen Sheba wà. Ó wà ń Jẹ̀bú Òde, ó wà ń Jẹ̀bú Òde. Báíbù ò lè takò ibi tí wọ́n sin sí, ó wà ní Jẹ̀bú Òde. Kùránì ò lè takò ibi tí wọ́n sin sí, ó wà ní Jẹ̀bú Òde. Òkè Ẹ̀rì ni wọ́n ń pè bẹ̀. Tó bá jọmọ Yorùbá, tó o bá tí gbọ́, béèrè lọ́wọ́ àwọn Ìjẹ̀bú pé o fẹ́ lọ sí Òkè Ẹ̀rì níbi sàárè ṣùgbọ́n tó bá rántí orúkọ ṣùgbọ́n yẹn, wọ́n ní bad orúkọ ẹ̀ gangan. Wọ́n kàn wọ́n ti gbà wá. Ọlọ́run, Ọlọ́run ti gbà wá, wọ́n gbà wá, Ògún gbọ́, wọ́n gbà wá. Ṣùgbọ́n lórúkọ ẹ̀, wọ́n ló ní ṣíà tó fi ń jókòó tó pé gold ni, gold. Ṣùgbọ́n tó pé nǹkan tiwa ò kí ń tẹ́ wa lọ́rùn, nǹkan ní nǹkan ló máa ń yá wa lára. Bí wọ́n yẹ ní Sunday Igboho tí ò ṣe jọ wá lójú, tó fẹ́ wá fẹ́ pa anybody tó nísìn. Bible sọ fún wa, Kùránì sọ fún wa wípé ẹyẹ wúdúwúdà àbí kí náà pé wọ́n ló ń fò káàkiri lórí gold, lórí ṣíà yẹn, pé gold ní ṣíà yìí. Náà ní kẹyẹ kan kó lọ invite ẹ̀, ló fi lọ bá wọn níbi tó ti máa lọ bá wọn. Wọ́n ṣèjì orúkọ ẹ̀ sí Bílíkì, wọ́n ṣèjì ẹ̀ sí Queen Sheba. Wọ́n ní kó tó débẹ̀, wọ́n ti ní kó yẹ ẹyẹ kan lọ gbé àga ẹ̀ wá. Ẹyẹ tó gbàgà gold, àga gold wà dà? Tó jẹ́ wọn kí èèyàn ò ní sọ̀rọ̀ ẹ̀kọ́ yẹ kí èèyàn máa sọ̀rọ̀ ni. Ẹ pẹ́ gbá wa. Wọ́n ní kó lọ gbé àga ẹ̀, àga gold ẹ̀. Wọ́n ní kẹ́yẹ yẹn lọ gbé wá. Ẹyẹ yẹn gbé lọ. Ẹ invite èèyàn wípé ẹ rí èèyàn tó dàbí ti ẹ rí, ẹ wá invite ẹ. Ìyàwó náà wá, wọ́n nígbà tó tún wá ń lọ, imagine Yorùbá, wọ́n ní gbogbo tó tún wá jẹ́ gold ẹ̀, wọ́n ló kó dání. Kẹ́ni tó ń lọ bá tó sọ pé ọba ni nígbà yẹn, pé ọba olówó ọlọ́rọ̀ ni. Yorùbá, ego yẹn máa ń wà, kí ni yẹn máa wà lára wa ṣáá ni pé Yorùbá ni mí. A máa ń ní ego yẹn ṣáá ni pé wetin, nothing dey happen. Wọ́n ní ìyá tó wá ń lọ, gbogbo àwọn gold, àwọn abọ́ ó lábọ́, abọ́ gold, àwọn kinní kan gold. Wọ́n ní ìyá tó wá kó gbogbo ẹ̀ dání. Ìyá tó wá ru gbogbo ẹ̀ lọ bá ọba Solomon àbí ọba kí náà porúkọ tiẹ̀ nígbà yẹn, Sulaimon. Wọ́n ní ìyá wa ru gbogbo ẹ̀ lọ bá. Last last, tí ìyá ń bọ̀ nílé, kí ni ìyá kó wálé? Zero. Àga wá dà? Àga dà? Àga màmá dà? Ẹgbà wa ìlú wa ń jìbìtì ara ẹ tún lù wá ń jìbìtì àga. Àbí ìyá tó wá bá yín, ṣẹ́ ẹ̀rùn, ṣẹ́ ẹ̀rùn yá, ṣẹ́ ẹ̀rùn yá? Ẹ lù yá wa ní jìbìtì ara, ẹ tún lù yá ní jìbìtì àga. Ẹ bá wa gbàgà wa. Bàtí ìyá rí pé tójú ìyá padà wálẹ̀, ìyá padà wá sílé. Sàárè wọn wà ní ló wà ní kínní. Ìgbà tí mo rán àwọn èèyàn lọ síbẹ̀ di èní, ìwọ tó kàn máa jókòó sílé gbogbo ẹ̀kọ̀kan, ó kàn yẹ pé insecurity Nàìjíríà ṣà, ẹ̀kọ̀kan ẹ máa jáde. Ọlọ́run, wọ́n lù wá, wọ́n lù wá, wọ́n lù wá ní jìbìtì, wọ́n lù mọ́mi wá ní jìbìtì ara, wọ́n tún lù wá ní jìbìtì iṣẹ́ àti ẹ̀ka ọmọ jogún.
Wọ́n lága gold, àga gold tó yẹ ká jogún. Ẹ ti ẹ gbà wá o, Ògún gbọ́. Orí wa ò lè forí jìn, orí wa ò lè forí jìn. Ọlọ́run, ẹ gbà wá náà. Kí ló dé ṣé ní orúkọ ìyá wa sí Bílíkì? Yẹ padà sílé olóhùn ò jẹ́ Bílíkì, ṣùgbọ́n tóun jẹ́ náà ló máa jẹ́. Sàárè yẹn wà níbi tí sàárè yẹn ó wà ní Òkè Ẹ̀rì, bí tí ìyá sùn sí. Àwọn tí mo wá rán lọ síbẹ̀, tí mo rán lọ síbẹ̀ pé kí wọ́n lọ bá mi wo sàárè yẹn, àwọn èèyàn wá síbẹ̀. Ibẹ̀ láti gbọ́ wípé àwọn wọn náà wá láti Saudi gan síbẹ̀ o. Ògún gbọ́. A gbọ́ débi wípé wọ́n ní nígbà kan gan wọ́n fẹ́ wá wú ìyá lọ. Wọ́n ní wọ́n fẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣe kọ́ mi lálọ́. Tap Tap Send, ẹ lo promo code Abiola TTS ní first transaction yín. Ẹ ṣeun. Wọ́n ní wọ́n fẹ́ wá wú ìyá lọ, wọ́n fẹ́ wá wú ìyá lọ. According to, kì í ṣe pé àhesọ, a lọ síbẹ̀. Mo rọ́ ikọ̀, mo rán àwọn èèyàn, gbọ́ àwọn èèyàn dìde Nàìjíríà kó bá mi lọ síbẹ̀, tí mo dẹ̀ ń bá àwọn pípín yẹn sọ̀rọ̀ pé ìyá ìgan àwọn ará abí ti wá, wọn náà fẹ́ wá wú ìyá lọ ńjọ́ yẹn. Wọn àwọn Saudi fẹ́ wá wú lọ. Wọ́n sì mọ̀ tó bá ti rí kíní yẹn mọ́lẹ̀ báyìí, tó bá ti rí mọ́lẹ̀ tó ń gbé wá, tó bá ti rí, wọ́n ní kọ̀ǹpútà wọn ń paná ni. Wọ́n ní wọ́n kọ̀ǹpútà wọn lọ ní wọn tó tó pọ̀ fi síbi sàárè ìyá yẹn, wọ́n ló lọ sínú. Ẹ má yẹ ká máa bẹ́ gbogbo ẹ̀já rẹ. Ẹ má yẹ ká àwọn èèyàn ọba yẹn, ẹ má yẹ kéèyàn máa sọ kó tó yẹ kéèyàn sọ, ẹ má yẹ kéèyàn máa sọ síta. Ṣùgbọ́n erédò yẹn, àwọn èèyàn tó ń san 10 million lọ sí hajj, 10 million lọ sí sẹ́hùn Israel, wọ́n padà máa san 15 million wá wo. Ṣùgbọ́n yes, people want to see history, they want to learn, they want to put their belief somewhere. Wọ́n fẹ́ fi belief wọn síbì kan. Woman yẹn, ó ga tó pò, ó fẹ́ bí a ti má bùkún àbí kí n bù sí, á fẹ́ ga tó pò náà. Tí ó bá ga tó pò náà, díẹ̀ ló máa kù. Àwọn giant ìgbà yẹn ni àwọn tó máa ń tọ́lọ́, àwọn tó ní wọ́n tó ń kọ́kọ́ ń gbà yẹn, tó ní pé tó bá ka history náà sọ pé giant wà. Àwọn ìgbà yẹn ni sàárè yẹn wà ń bẹ̀. Sàárè ibi sàárè yẹn wà ní, kò sí èèyàn kan tó ń gbà, kò sí èèyàn. Tí má ṣe wo fídíò yẹn, tí má ṣe rí, kò sí èèyàn. Kódà Jaiye Kuti ó lọ síbẹ̀ ní last year. Jaiye Kuti kan náà tó ń ṣe tíátà, ó lọ síbẹ̀ last year tó sọ àwọn fi Jaiye Kuti débẹ̀ báyìí, ó ní ha, Yorùbá ní nǹkan ó wà ní Badagry. Ok, Badagry ní Jaiye Kuti lọ, ṣùgbọ́n Erédò wà ní Ìjẹ̀bú. Ẹ wo ti Badagry náà, ẹ wo point of no return. Mo rán yàn lọ síbẹ̀ yẹn náà rí. Ṣùgbọ́n Erédò ìyẹn ni mo sọ lọ́jọ́ ti Badagry yẹn, mo ti máa padà wá síbẹ̀ yẹn náà. Ẹ wo ìyá yẹn, ó ga báyẹn ni. Wọ́n ní ẹ̀rọ bẹ̀tẹ̀ pàṣẹ ń wo bí ṣe ń bá wọn sọ̀rọ̀ ní fídíò call, mo rí bí apá ìgbálẹ̀, bí apá ìgbálẹ̀ mo rí níbẹ̀. Wọ́n wá ní tó bá wàá máa rí àpá yẹn every day ni. Kò jọ apá ìgbálẹ̀ tí sí ó jọ àwọn ìgbálẹ̀ ayé àtijọ́ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Wọ́n ní ṣùgbọ́n kò sí ẹni tó ń gbá ibẹ̀ yẹn, kò sí ẹni tó ń gbá sàárè ṣùgbọ́n màmá ṣùgbọ́n Erédò. Ewé kan ò ní bọ́lá tòkè kó bọ́ síbi tí sàárè yẹn wà. O bá dẹ̀ wọṣọ white débẹ̀, tó bá jókòó sórí yẹ̀pẹ̀ yẹn, tó bá ti gbọ́n ara ẹ báyìí, tó bá ti gbọ́n ara ẹ white yẹ, bó ṣe gbé débẹ̀, àyà tó pé white yẹ ti gíran kó tó di pé débẹ̀ ló kù. Tó bá jókòó sórí sàárè yẹn, kó yíra mọ́lẹ̀, kó tó bá ti gbọ́n báyìí, aṣọ ẹ máa white padà ni. Ṣé yẹn ò tó nǹkan tá lè fi pawó nílẹ̀ Yorùbá? Ṣé yẹn ò tó nǹkan tá máa fi pawó nílẹ̀ Yorùbá? Gbogbo yẹn máa wá lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, tó máa wá wọn láwọn fẹ́ wá wo ṣùgbọ́n, àwọn fẹ́ wá wo ṣùgbọ́n, àwọn fẹ́ wá wo ṣùgbọ́n, àwọn fẹ́ wá wo ṣùgbọ́n. Ẹ wò yá yẹn, ó ga ni. Yọtọ̀ bá ti pé àwọn máa lè àwọn ṣẹ́rí bí ẹyẹ sọ àwọn ọmọdé, àwọn ọmọ kòlósì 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 tẹ́ ń bá yá àwọn ọmọ jẹ́. Lọ́mọ ẹ̀pẹ́ àwọn next generation báyìí, àwọn máa wá jígà, àwọn máa fi wú ìyà. Ẹ mọ́ wá, ẹ máa gbé ìyá lọ. Tó bá máa wá di àwọn 2 years generation to àbí two generation to come, a máa lọ fowó wo ìyá.
Bí a ní Saudi àbí ní Israel àbí ní Egypt, tí gbogbo nǹkan tí wa ò kí ń tẹ́ wa lọ́rùn. Àdènìjà àdádúró. A ní nǹkan tó tó, a ní nǹkan tó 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 ṣẹ́kù, nǹkan tó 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 ṣẹ́kù. A ní ọ̀pẹ lórí 16 àbí bí a kíní kan mẹ́rin olórí ọ̀pẹ tó different orí ló ní. Ilẹ̀ Yorùbá ló wà. Omi gbóná, omi tútù, ilẹ̀ Yorùbá ló wà. Àwọn omi tó máa wá látòkè, spring water, tí tó lọ láti ìsàlẹ̀ sókè, ilẹ̀ Yorùbá ló wà. Nígbà tí pọ́n tí mi fẹ́ tó pọ́n ṣépè fẹ́ yín gómìnà sí wa yìí, Ọlọ́run, mi fẹ́ tó pọ́n ṣépè fún yín, mi fẹ́ sọ bẹ́ẹ̀, mi fẹ́ sọ bẹ́ẹ̀. Ẹ pera yín, ẹ pera yín ká dá dúró. Ọ̀fọ́n kò ti tọ̀sọ́ gbẹ̀gìrì kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní. Ẹ pera yín já dá dúró, kọ́lọ́múdọ́mù ìyá ẹ̀ gbé, ká ṣe competition. Táwọn ọmọ Ìgbò bá ti ń build nǹkan tó fi ń túlù wọn ṣe, káwọn Fúlàní náà máa build, káwọn Haúsá náà máa build, káwọn náà máa build. Kóníkàkú wa ká máa build nǹkan tó máa fi túnlẹ̀ wa ṣe, kílẹ̀ wa gbòòrò, kínú wa máa dùn, ká máa ṣe competition. Kó tí Fúlàní want to do business with us, let him come, kó gba visa, kó wá ṣe business pẹ̀lú wa. Táwọn Ìgbò wá ṣe business pẹ̀lú wa, kó wá, kó gba visa. Táwọn náà fẹ́ lọ ṣe business pẹ̀lú wọn, káwọn náà gba visa lu wọn, ká lọ ṣe business pẹ̀lú wọn, ká jẹ́ neighbors. Ìyẹn ò sọ wá di ọ̀tá, ìyẹn ò sọ wá di enemy ara wa. We can live peacefully without any wàhálà tí ò ní sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ bọ́lẹ̀. Lọ́wọ́ aṣáánú wa o, aṣáánú gbogbo wa, because bí ṣe wà yìí, inú mi tí wọ́n máa bí mi báyìí. Eh? Yes, if you pray there, prayer will answer. Yes. Sacred place ni. A fẹ́ máa sọ àwọn nǹkan kan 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 nípa bẹ̀ ni. Nípa bẹ̀, a fẹ́ máa sọ àwọn nǹkan kan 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 kan. Kó wọ́n ìpín wọn lọ, máa lọ jí ìyá gbé wọn lọ́wọ́ àwọn tó ń jí ṣíà, àwọn tó ń jí àga wú, àwọn tó ń jí ṣíà ìyá, wọ́n lè lọ jí ìyá gbé. Àwọn kankan kankan tó sọ nípa bẹ̀ yẹn níbi níbẹ̀ yẹn, bóyá jẹ́ holy place tó èèyàn gbọ́dọ̀ máa tún gbogbo ẹ̀ síta, wọ́n kàn máa lọ jíyà gbé téèyàn ò ní rí. Wọ́n kàn jíjọ kan, wọ́n kàn pé wọ́n rí ìyá mọ́ níbẹ̀ ni. Mi fẹ́ máa sọ gbogbo ẹ̀ ní àwọn tó yẹ ká ti máa lọ gbàdúrà, ká máa lọ gbàdúrà Ọ̀ṣun, Ọ̀ṣun, Ọ̀ṣun o, ká lọ síbẹ̀ ká gbàdúrà ìlú Èṣù ibi tó ọjà wọlé nílé ra wá. Olórí burúkú wo gan ló kó history kó nínú curriculum wa? Ta ni kò fẹ́ dá fún? Ta ni kò fẹ́ dá fún tó kó history kó nínú curriculum wa ní school ní 2008? Year 2008 lẹ kó history kó nínú curriculum school. Ẹ wá fi social study, ẹ fi rọ́pò ẹ̀, ẹ fi PE, ẹ fi rọ́pò ẹ̀. Tẹ̀dá wa ti kó ní school nígbà yẹn. Ẹ fi PE, physical education, ẹ fi rọ́pò history ìlú wa. Fúlàní dẹ̀ sì ń ṣe history dè ní, Haúsá ń ṣe history, ilẹ̀ Ìgbò wọ́n sì ṣe history nínú curriculum wa. Kí ló dé? Olórí ibú wo ló yọ tọ̀dọ̀ wá kúrò nínú history? Olórí ibú wo ló ní kó yọ history kúrò nínú curriculum Nàìjíríà? Tó yẹ pé tilẹ̀ Yorùbá lẹ wá yọ, tó pẹ́ fẹ́ jalè. Ẹ̀yin olórí ibú, ẹni òfò. Ta ni president ní 2008? Ẹ wọ yẹ kí n máa lọ torí mo ti fẹ́, òòṣà ti fẹ́ máa gùn mí. Wọ́n máa pé máa padà wọ́n ọgbẹ́ ẹ̀yin olórí yẹn, ẹ̀yin tẹ́ ń ba ayé wa jẹ́ ńlẹ̀, bàbá padà wọ́n yín lépè. A ní nǹkan kó táwọn èèyàn lè lọ wò tán lè báwọn ṣe fẹ́ wá kán wá kán jí wọn gbé. Ẹ ṣé o, mo nífẹ̀ẹ́ yín. Àwọn ọmọ àlè, ẹ ṣé gan, mo nífẹ̀ẹ́ gbẹ̀tẹ̀ dúró tìmí látara. Ẹ ṣé oníyẹn, ẹ ṣé ọlọ́kà, ẹ ṣé gbẹ̀yìn tẹ́ jẹ́ ẹ̀kọ́ ẹ̀bí. I love you so much. Thank you. See you some other.